Kí gbogbo yín, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, kì í ṣe wá, ìyà ń jẹ wá gidi. Gbogbo ẹ̀yin bàbá mọ̀mọ́.
Wọ́n ti ń béèrè account number.
Aláàjì wa kí
Wọ́n náà ti béèrè account number. A máa sọ account number yẹn.
A kí gbogbo yín, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, kì í ṣe wá, ìyà ń jẹ wá gidi o.
Ẹ sọ̀rọ̀. Ó yẹ kí àǹtí yìí ó conclude.
Mo búra pẹ̀lú Ọlọ́run tó ní mí, èmi gẹ́gẹ́ fúnra mi ti bá lọ òde gbà mí, mo mọ yábọ̀jú ni. Ẹ wò ó, mo sì kàwé sí ọ̀dà ni mí o. Wàhálà yìí pọ̀, ebi pọ̀ o, kò sólùrànlọ́wọ́ kankan o. Kódà àwọn èèyàn fẹ́ sẹ̀sìn mọ́. Ẹ dákun, gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú nílé lóko lókè òkun, ẹ dákun, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa. Èyí sàn ju ká máa jalè lọ. Ọ̀pọ̀lọpọ̀ ti ń jalè láàárín wa. Ẹ má jà bẹ́ẹ̀ sì jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti kú láàrin wa. Torí ẹ̀ làwọn ẹ̀jẹ̀ sára wa jọ, láti sára wa jọ, láti bára wa sọ tàbí gbogbo ẹ̀ mọ̀jà dára wọn. Torí àwọn afúnra wa gan mọ̀ káwọn ẹlẹ́ra wa.
Ẹ má pariwo.
Àwọn ẹlẹ́yà tí ń ṣe sí náà mọ̀ pé wọ́n wá o, tí èsì eré tó jẹ́ pé ìjà ló mú wọn débẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí ọdún ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ dákun, ẹ̀yin èèyàn yìí o, ẹ dákun, ẹ mọ̀jà bẹ́ẹ̀ sì jẹ́. Ẹ dákun, ẹ mọ̀jà bójú yín jẹ́. Ẹ̀yin lásìwájú wa, ẹ̀yin lẹ́ni rẹ̀, ẹ̀yin lẹ́yìn ju àánú. Ẹ dákun, ẹ mọ̀jù kò nítorí yín bàjẹ́. Dákun, Ṣèyí Mákindé, Akí Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat.
Mákindé, Akí Àlàbí, gbogbo ẹ̀yin president wa. Nítorí yín bàjẹ́, dákun. Ṣèyí Mákindé, Akí Àlàbí, gbogbo ẹ̀yin president wa. Nítorí yín bàjẹ́, dákun. Ṣèyí Mákindé, Akí Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat.
Nítorí yín bàjẹ́, dákun. Ṣèyí Mákindé, Akí Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat.
Dákun. Ṣèyí Mákindé, Akí Àlàbí, dákun. Ṣèyí Mákindé, Akí Àlàbí, gbogbo ẹ̀yin president, dákun. Ṣèyí Mákindé, Akí Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat.
Ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat.
Tó fi dórí àwọn wa gbogbo ẹ̀yin.
Kálájà bá wa ní kálájà bá ṣe ìyẹn ò ní pé kálájà ṣe nǹkan míì nínú ẹ̀sìn kì í dákẹ́. Tálájà bá ní àwọn fẹ́ ba ẹ̀sìn jẹ́, ayé ń sọ̀rọ̀ wa lọ, àwọn náà sọ pé Saheed ò nice, no nice o. Tó bá ti dọ̀rọ̀ pé wọ́n fẹ́ bẹ̀sìn jẹ́ mi nígbà o. Mo rí fídíò tálájà ṣe tí gbogbo àwọn èèyàn ń send sí mi nípa tàwọn ẹlẹ́hàá, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn lénìí ni. Mo dẹ̀ wò ó, mo rí àwọn nǹkan kan bíbẹ̀. Ok o, lápèjúwe, àwọn ẹlẹ́yà tó lọ bàlájà pé àwọn níṣòro, àwọn ẹlẹ́yà yẹn gangan gangan, torí ẹlòmíì sọ pé àwọn ẹlẹ́yà yẹn wọ́n fọ́n, wọ́n lọ form wọn ni, wọ́n lọ create wọn ni, wọn kì í ṣe ẹlẹ́yà. Èmi ò gbà pọ́n kì í ṣe ẹlẹ́yà, but àwọn ẹlẹ́yà tó jẹ́ pé wọ́n kàn ìmí wà nù wọn, mo sorry ẹ̀yin ẹlẹ́yà yẹn o, mo sorry o. Ẹlòmíì wà nù wọn kò gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu nulẹ̀ nínú àwọn ẹlẹ́yà yẹn. Gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún mi inú wọn kò tẹ́ lọ́rùn. Ń tọ́lọ̀ ń ṣe fún mi inú wọn kò tẹ́ lọ́rùn. Ìmí wà nù wọn tẹ́ pé ó nídìí, ó wà nídìí tó tọ́ téèyàn gbọ́dọ̀ assist dandan ni, tó yẹ pé èèyàn gbọ́dọ̀ assist wọn, tó lè jẹ́ pé èmi gan náà, ìwọ̀nba tí èmi náà bá lágbára, a máa ṣètò fún wọn. But kọ́ má túra wọn láṣìírí, kọ́ má rojọ́ Ọlọ́run káàkiri. Kò ń ṣọkọ yín lóní kẹ́ bójú nàrà ọ̀hún. Ọlọ́run ló pàṣẹ. Tó bá mọ̀ pé ó fẹ́ tẹ̀ láṣẹ Ọlọ́run mọ́ sí ojú ẹ, Ọlọ́run ló pa láṣẹ. Ọlọ́run sọ̀rọ̀ fún yín pé kẹ́ bójú ẹ̀yin sọ pé ẹ àwọn bò wá lójú wọn fún yín ló ń jẹ́ o, ebi ń pa yín o. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé ló daṣọ bò yín lójú ni àbọ̀ Ọlọ́run? Ẹ ṣe làákàyè ní ẹ̀yẹ́lẹ́ àtẹ̀yìn tẹ́ ń pariwo ṣìkiri. Ṣèyí Mákindé ló bójú yín? Ṣèjọba ló bójú yín ni àbọ̀ Ọlọ́run? Wọ́n fọ̀ sí yín ni? Ṣèbọ́lọ́ ló pa yín láṣẹ? Ẹ ní làákàyè lórí, orí yín dàrú ni. Sórí gbogbo yín dàrú ni. Ẹ̀yin tẹ́ lọ bẹ̀, ẹ̀yin tẹ́ lọ bá làjà kàúlà, ẹ̀yẹ́ lẹ́yà ẹ̀, ṣé orí yín yí ni? Kí ló ń ṣe yín? Ọlọ́run gbádùn òun wà báyìí pé àìríjà àìrímu, ẹ wá ń rojọ́ Ọlọ́run kiri. Ẹ ní làákàyè lórí ni. Tẹ́ bá wà in need, Ọlọ́run ọba ló máa ń provide. Mi ò sọ pé àwọn àmírù yín, mi ò sọ pé àwọn púpọ̀ nínú àwọn àmírù, àwọn àáfàá wa tó ń jẹ́ àwọn àáfàá wa àgbà Míì bámúbámú làwọn ẹlòmíì yónú wọn, wọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Mi ò jiyàn yẹn, èmi ò jiyàn, ṣùgbọ́n ẹ̀yin gangan ń rojọ́ Ọlọ́run kiri, ẹ̀ ń rojọ́ Ọlọ́run kiri. Ah, ẹ wá ń sunkún kiri, ebi payé o, àwọn ẹlẹ́yà nígbà àfa kí lórúkọ ṣéèkì wa, ṣéèkì wa Ajígini, ìmáàmù Ajígini, tí wọ́n sọ wípé ìmáàmù Ajígini sọ wípé kó lọ sí ọjà ọba kó tó rí ẹlẹ́yà. Ń tọ́ntà láti sọ ni pé kó tó rí ẹlẹ́yà méjì, wọ́n á ti rí ajáde mẹ́ta àbí ajáde 10 tó ń ṣe alábàárù. Tó bá rìn lójú títì, kó tó rí ẹlẹ́yà tó ń tọrọ bárà, wọ́n á ti rí ajáde 10. Ń tó mìnì nìyẹn pé tó bá jẹ́ pé ajáde ló pọ̀ jù, àbí tó bá jẹ́ pé ẹlẹ́yà ló pọ̀ jù, àwọn máa fún wọn 1 million. Èmi gangan lè sọ pé máa fún wọn 2 million. Kí ló dé? Mélòó wá ní kí ló ń porúkọ tẹ́ ń pariwo bẹ́ẹ̀? Wá ń pariwo ṣáfà àfáà Ajígini wá ń parọ́ ni, sọ parọ́ ni. Ẹ̀yin wá ń parọ́ pé ìyà ń jẹ yín o, ìyà ń jẹ yín o. Ṣé ọkọ yín ló bòyìn lójú àbọ̀ lọ́hùn? Tó bá pẹ́ torí ọkọ yín ni, ẹ sójú yín kẹ bọ́ tàkẹ́ máa sọ sí kiri, ẹ bọ́ ẹ lọ sí ojú yín. Tó bá pọ́kọ yín ló pa yín láṣẹ, lọ sójú. Tó bá pọ́ lọ́hùn ni ẹ tẹ̀ láṣẹ Ọlọ́hun. Ẹ nílàkàì lórí tẹ bá wà in need, ẹ nígbàgbọ́ sọ́lọ́hùn ni. Ẹ wá sunkún, ẹ wá ń rojọ́ Ọlọ́run kiri pé ẹ ti bójú, ẹ ti wá dáràn báyìí, ẹgbà yìí o, ẹ̀yẹ lẹ́yà o, aláìnílàkàyà, aláìnítìjú, elébi, ẹ̀yà aláìnítẹ́lọ́rùn yìí, ẹ̀yà dójútẹ̀sìn, ẹ̀yà dójútẹ̀sìn tí gbogbo yín wá bọ́ta, ẹ wá ń sunkún òṣì kiri, ẹ̀yin òṣì èèyàn. Owó àti fún yín lówó kọ́ ni wàhálà, ṣùgbọ́n òṣì lẹ́ṣẹ̀. Tẹ́ bá rò pé ẹrùn ẹ̀sìn lọ́wọ́, òṣì òṣì ní gbogbo yín ṣe. Mí ìdẹ̀lẹ̀ blame Alájà Kaola. Kí nìdí ni pé ẹ lọ bá ni, tẹ́ ẹ bá lọ bá Alájà Kaola ò ní gbé yín ta. Ẹ lọ bá Alájà Kaola ni pé ẹ wà in need o, ẹ wà nù sọ̀rọ̀ o. Expectation wo lẹ expect lọ́dọ̀ Alájà? Ṣé Alájà nìkan ló máa gbọ́ gbogbo bùkátà yín? Á pariwo yín ta pé ẹgbà wà, àwọn ẹlẹ́yà ń jẹ̀yà o. Alájà wa lè máa wá bú àwọn àfa pé wọn ò tọ́jú wọn. Ìyẹn làwọn máa sọ fún Alájà pé Alájà, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ pé àwọn àfa kan ló pa wọ́n láṣẹ kan bojú. Ọlọ́run ló pa wọ́n láṣẹ o, Ọlọ́run ló pa wọ́n láṣẹ, kò ń ṣàwọn o, kò ń ṣàwọn àfa ló ní kó bojú o. Sọ́nà ló sọ bẹ́ẹ̀ àbí ṣé àwọn àfa ló sọ bẹ́ẹ̀ ni? Àwọn àfa kan ló sọ náà, ṣèbọ́ Ọlọ́run ló sọ. Nítorí Ọlọ́run sọ nìyẹn náà. Ọlọ́run ló ní kó bojú, wọ́n dẹ̀ ń bojú. Ẹ̀hẹ́n, tó bá wá, tí wọ́n bá wá náà, àwọn wà in need, ẹ máa ṣe Alájà Kaola, ẹ wá ṣe wá sí mi fún gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ ká máa ràn àwọn ìyàwó wa lọ́wọ́. Kò ń ṣe obìnrin tó bojú nìkan ní irú ìyà yẹn ń jẹ wọ́n pọ̀. Báyìí pé ẹ̀yin ìkọ́ wa sọnù wo pé ẹ Ṣèyí Mákindé kọ́ bá wa lọ kọ́ bí kankan kọ́ wa lẹ́yà síbẹ̀ kọ́ máa fún wa ní nǹkan. Kí ló ń ṣe ẹ́? Ọ̀rọ̀ lápá, ọ̀rọ̀ lẹ́sẹ̀, torí pé ọ̀rọ̀, torí pé wá bojú sí ni kò má ṣiṣẹ́. Ṣé Ìsìlámù ni ó má ṣiṣẹ́? Ṣé Ìsìlámù ló sọ bẹ́ẹ̀ kò má ṣiṣẹ́? Ṣé Ìsìlámù ló sọ bẹ́ẹ̀? Wàá bẹ Ọlọ́run, wàá sọ fọ́kù ẹ pé Aláàjì, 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 ẹ jẹ́ máa po kókó nínú agboolé, ẹ jẹ́ máa ṣiṣẹ́ kan nínú agboolé, ẹ jẹ́ máa ṣàwọn iṣẹ́ kan báyìí báyìí, ẹ jẹ́ máa ṣiṣẹ́ báyìí, ẹ jẹ́ máa ṣiṣẹ́ báyìí. Mo kàn sọ kókó ni o, máa lè pẹ́ ẹ́ Saheed Shittu ó ṣe ní kíyàwó ẹ̀ máa lọ po kókó àti tàfírí kọ́lùkọ́, kíyàwó ẹ̀ máa kiri tàfírí kiri inú ọjà. Èmi àti bàbá wa kan, nígbà tá a lọ sí Ìbàdàn ní èyí tí mo wáyé, àwa rí ìyá arúgbó kan. Ìyá arúgbó yẹn, màmá yẹn lo hijab. A dẹ̀ rí gbogbo àwọn èèyàn tí wọ́n tó ń tajà, gbogbo wọn sáré kiri, wọ́n sáré wá rọ́ọ̀ṣì wá bá wa. Àwọn security wá lé wọn pé ẹ̀sùn mẹ́yìn kìíní kan. Bàbá yẹn wá sọ pé kí n sọ fún obìnrin tó bojú yẹn, àbí tó nǹkó bójú, ó lo hijab ni, pé obìnrin tó borí yẹn, pé èló owó tó ara mi. Wọ́n ní pé kí n sọ fún ìkan náà àwọn tó gbowó dání bẹ́ẹ̀ pé kí n kó fún wọn ní kó fún obìnrin yẹn lówó. Obìnrin yẹn ò expect irú owó tó gbà.
Tó borí yẹn, tó borí, tó ń ta ọjà yẹn, àbáyé ni kì í sọ fún ìkan náà àwọn security tó gbé owó dání pé kó gbé owó fóbìnrin yẹn. Obìnrin yẹn afúnlọ́ báyìí, ó sá lọ ni, ó sá kúrò láàrin èrò ni. Mo kọ́kọ́ lé gbogbo àwọn ẹ̀ pé kọ́ máa rí nǹkan tí fẹ́ gbélé lọ́wọ́. Ó sá kúrò láàrin gbogbo wọn ni pé máa lọ, máa lọ, máa lọ, ẹ má sọ màmá, màmá, ẹ má dúpẹ́, ẹ má lọ. Lánàrí dùn mí kú jàsá án wàhálà ṣùkúrà. Ààrẹ tí ẹ̀sán kankan lọ́wọ́ ẹ̀, àdẹ̀rí tí kò dúpẹ́, má lọ, má lọ, má lọ. Àfúnlówó náà, ó sá lọ. Màmá yẹn àní kó máa lọ. Gbogbo àwọn tó kù tó ọ̀ borí, wọ́n wà ń bẹ̀, ṣùgbọ́n a rí pé eléyìí boríborí ni, ó mọ̀fin Ọlọ́run ṣẹ́. Ẹ̀yin ẹ wá ṣẹ́ tí wàá ru Ọlọ́run pin pé ibi tẹ wá wà. Ẹ̀yin ẹlẹ́yà, ẹ ti wá ru Ọlọ́run pin pé ibi tẹ wá wà, Ọlọ́run ò lè wá tó yín ibi tẹ wá wà. Ẹ wá parọ́ kápẹ́, gbà wá o, ìyà ń jẹ wá o, wọ́n tọ́jú wa, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Wọ́n yẹn ṣe ẹ ṣàánú wa tí Ìlọrin ni mo lò yẹn. Ẹ dákun, ẹ ṣàánú wa o, yéé, Alájà Kaola nìkan lọ́lẹ́ gbà wá, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ ẹ gbogbo ẹ̀yin ayé, ẹ ṣàánú wa. Ẹ ń pariwo Ọlọ́run kiri. Sọ́fọ́ọ̀sì ẹ kò bójú, àbọ́lọ́run ló sọ bẹ́ẹ̀. Sọ́pọ̀ ẹ ló ní kò bójú tipátipá. Sọ́fọ́ọ̀sì ẹ òṣì ní sọ́fọ́ọ̀sì yín, ṣe bọ́lọ́run ló pa yín láṣẹ? Àbí irú yamayama wo gan lẹ ń ṣe tẹ́ kí ló ń ṣe yín gan? Sọ́fọ́ọ̀sì yín kẹ́ bójú, ṣe bọ́lọ́run ló pa yín láṣẹ pé kẹ́ bójú? Ẹ má tẹ̀lé ṣe Ọlọ́run, pòfin Ọlọ́run tì pátì ṣe pé ò ṣe mọ́. Ta ló fọ́ọ̀sì ẹ? Kò sẹ́ tó fọ́ọ̀sì ẹ náà. Ọlọ́run sọ wípé kò ṣe ókè o, wá wá bẹ́ẹ̀ lọ́pọ̀ Ọlọ́run ṣe rọrùn fún ẹ. Kí ló máa fi máa ṣe à? Kí ló máa fi máa sọ̀pọ́ọ̀tì n tó máa ṣe? Ẹ̀yin ọkọ tẹ fẹ́ wọn náà, ẹ fún ìyàwó lówó oúnjẹ. Obìnrin ò lè wà kẹ́ má fún lówó oúnjẹ. Ẹ ẹ̀yin ò fẹ́yàwó, ẹ wò kán nu wọn, wọ́n ní ẹ má dá wọn àfa wa lówó, ariwo mọ́síná ni wọ́n máa pa. Òṣì ló ń ṣe. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, orí ẹ̀ ò pé. Ẹlẹ́yà tó sọ̀rọ̀ yẹn, orí ẹ̀ ò pé, orí ẹ̀ dàrú. Ní ẹ ariwo mọ́síná náà máa pa, ariwo mọ́síná, aláìnítẹ́lọ́rùn ni ẹ. Tó mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ó tó ra àlùbáríkà fáwọn ọmọ tó bá bí. Òun rojọ́ Ọlọ́run kiri, òun rojọ́ Ọlọ́run kiri. Ẹ wá ń tú àṣírí àwọn ọkọ yín ìta gbangba. Ẹ rò pé gbogbo àwọn ọmọ yín máa lálùbáríkà fún nǹkan tẹ́ ń ṣe. Mí ìṣépè fún yín o. Ṣé à ń tọrọ àlùbáríkà fáwọn ọmọ yín? Ẹ ń rojọ́ Ọlọ́run, ẹ tún tú àṣírí ọkọ yín ń ta. Obìnrin tó bá ń tú àṣírí ọkọ ẹ̀, ṣé àwọn ọmọ ẹ̀ máa ń lálùbáríkà? Ẹ̀yin náà lọ gbé wò fúnra yín. Ẹ nílàkàyè, orí yín ti dàrú. Ẹ̀yin lẹ́yìn àtẹ tú àṣírí, tẹ wá ń tú àṣírí àwọn ọkọ yín ń ta. Ẹ orí yín ti dàrú. Ẹ ní ìlàkàyè ní orí. Ẹ ka àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run ni ẹ ka kí wọ́n láǹfààní ojú tẹ bò. Ẹ wà ànábì Ìsùmọ́ ìlú alayhi salatu wassalam. Ànábì Ìsùmọ́ ìlú, ìyàwó tó kọ́kọ́ fẹ́, bàbá wa ànábì Ibrahim, ó lọ fífìtì ànábì Ìsùmọ́ ìlú. Nígbà tó ó débẹ̀, mo ṣọ́ọ̀tì sítórì ni o. Ìyàwó wa ń rojọ́ ọkọ, ìyàwó ń rojọ́ ọkọ, ó ń rojọ́ ọkọ fún àlejò tí ó mọ̀ rí. Torí pé tẹ́yìn náà ń ṣe ń sìn, ẹ̀ ń rojọ́ ọkọ yín fún gbogbo ìdí ọwọ́ pé àwọn ọkọ wa ò tọ́jú wa o, àwọn ọkọ wa ò fún wa lóúnjẹ, àwọn ọkọ wa ò fún wa múmu o, ìyà ń jẹ wa o. Ẹ̀ ń rojọ́ ọkọ yín fún ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí. Ìyàwó òṣì lẹ́jẹ́ ẹ̀ mọ̀ bákan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀ kàn ń kà ní ìmí kàkẹ́ ń nu yín o, ó kàkẹ́ wọ́n gbọ́ yé o. Ìyàwó òṣì, ìyàwó jákujáku ló máa ń rojọ́ ọkọ ẹ̀ kiri. Obìnrin játijàti, obìnrin òfò tí ò fẹ́ kọ́ ọmọ tó bí kó lálùbáríkà ló máa ń rojọ́ ọkọ ẹ̀ kiri. Ó bá kí ẹjọ́ múlẹ̀ òrò fún ànábì Ibrahim alayhi salatu wasalam. Ànábì Ibrahim náà wà pé ẹ̀ ọmọ ẹjọ́ ọkọ ẹ̀ rò, òun tó àṣírí ọkọ ẹ̀ ń gbangba fárata. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tọkọ ẹ̀ bá dé, ànábì Ibrahim ò sọ fún bẹ́ẹ̀ o, ìyẹn pé ìyẹn kò lówó. Ànábì Ibrahim wá sọ fún pé tọkọ ẹ̀ bá dé, sọ pé kíní kọ́tìnì ojú ọ̀nà yìí àbí ilẹ̀kùn ojú ọ̀nà yìí ní kó change ẹ̀. Torí pé ẹ̀yin obìnrin ní ojú ọ̀nà tí ẹ̀ bá fẹ́ táṣìírí ọkọ bá fẹ́ tú, tó bá fẹ́ bò, Tíyàwó ẹ̀ ò bá ti tú ta, obìnrin gangan ní dọ́ọ̀ táwọn aláburú lè gbà wọlé sọ́dọ̀ yàn. Ẹ̀yin tẹ́ pera yín ní obìnrin, ẹ wá sílẹ̀kùnlẹ̀ fáwọn ọ̀tá kọ́ máa wò sílámù pé ìyà ń jẹ yín o. Ẹ sílẹ̀kùnlẹ̀ fáwọn èèyàn pé ọkọ yín fìyà jẹ yín o. Ànábì Ibrahim wá sọ fún ìyàwó Ànábì Sùmáìlù pé tọ́kọ ẹ bá dé, sọ fọ́kọ ẹ pé kó chẹ́ǹjì ilẹ̀kùn ojú ọ̀nà àbí kọ́tìnì ojú ọ̀nà. Pàtó sọ bẹ́ẹ̀, ìyàwó dé, àbí ìyàwó Ibrahim lọ, Ismailu dé, ìyàwó jíṣẹ́. Ah, bàbá yẹn ojú ebi bàbá yẹn ṣe lójú ojú ó ní, ah, bàbá mi nìyẹn, kí wọ́n lọ wí? Bàbá yẹn wá sọ pé, ah, níta ẹ̀mọ́ tí bàbá yẹn wá gan, bàbá yẹn ní ẹ ká chẹ́ǹjì aṣọ ojú ọ̀nà àbí kọ́ ilẹ̀kùn ojú ọ̀nà. Bàbá mi ẹ tó wá jẹ́ bẹ́ẹ̀, bàbá mi náà kì í ṣe obìnrin rere. Out go, wọn ni kò máa lọ. Ìtumọ̀ ènìyàn pọ̀, kì í ṣe obìnrin rere. Ẹ̀yin obìnrin tẹ́yin náà ń tó àṣírí ọkọ yín kiri, ẹ̀ ń ṣobìnrin rere. Ọkọ yín ò fún yín lóúnjẹ, kò fún yín mu, ẹ wá ń tó àṣírí ọkọ ẹ̀. Ẹ̀ tún gbọ́tàn ni Anábì Ibrahim alayhi salatu wasalam. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ọba kẹ́ Anábì Ibrahim? Anábì Ibrahim ò kì í ṣolòṣì o, kò kì í ṣolòṣì o. Ọlọ́run ọba kẹ́ Anábì Ibrahim débi pé ó ní ẹrú, ó ní gbogbo àwọn nǹkan oko, ó ní àwọn ẹran, ó ní ràkúnmí, ó ní nǹkan oríṣiríṣi. Ànábì Ibrahim, Ọlọ́run ọba òfowó ròyìn ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tọ́lọ́run ọba kẹ́, tó fún lówó, tó fún lọ́lá ni, but kò sọ Ọlọ́run òròyìn ẹ̀ pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀. Ànábì Ibrahim ó wá mú ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ànábì Ibrahim wá mú wá sí Arom níbi etí Kaaba. Ó mú wá síbi Kaaba, ó wá fi ìyàwó lẹ̀ ń bẹ̀. Ó kúrò nílùú tó ń gbé. Ànábì Ibrahim wá mú ìyàwó ẹ̀ wá síbẹ̀ yẹn. Ìyàwó wá bá Ànábì Ibrahim fara dà á. Ẹ̀dẹ̀ náà bójú ẹ̀yin ò ká gbogbo ìtàn yẹn ní alájà kálá. Irú àwọn ọ̀tàn irú ẹ̀kẹ́ pa fáwọn ẹlẹ́yà tó wá yìí ni pé a èyàn ń tọ́sírí ọkọ ẹ, èyàn kì í tọ́sírí Ọlọ́run. Ẹ bẹ Ọlọ́run ni mẹ́tọ̀dì míì la máa fi bá yín gba owó. Àní tú àṣírí Ọlọ́run, àtún ní tú àṣírí àwọn ọkọ yín. Ànábì Ibrahim ó wá mú ìyá wa Ájára, ó wá mú ìyàwó wá síbẹ̀ yẹn, ó filẹ̀. Bàbá wa Ànábì Ibrahim, bàbá wa padà, ìyá wa wà ńbẹ̀. Gbogbo tí bàbá wa filẹ̀, Ànábì Ibrahim, gbogbo ẹ, gbogbo jíjẹ múmu àtomi, gbogbo ẹ tán. Ànábì wa Ìsùmáìlù ó wà ń kókó. Ànábì Ìsùmáìlù ń sunkún. Ìyá wa Ájára, ìyá wa sáré lọ sọ́tún, ó sáré lọ sósì, ó ń sunkún kiri pé, ah, báwo ni màá ṣe ní nǹkan tí máa fọ́mọ yìí o? Ìyá wa sáré lọ sọ́tún, ó sáré lọ sósì, ó sáré lọ sọ́tún, ó sáré lọ sósì. Ìyẹn ní Sàfà àti Mọ́rúwà tá à ń ta bá lọ ṣe úmúra tá a máa ń ṣe dọ̀la. Gbogbo ẹni tó bá lọ ṣe ájì àbúlọ ṣe úmúra tí ò bá tẹ̀lé full step ìyá wa Ájára, onítọ̀hún ò ní ájì, kò dẹ̀ ní úmúra. Kí ló dé tọ́lọ́wọ́n ọba fi fi ìyá wa yẹn ṣe àmì yẹn? Torí pé ojú obìnrin rẹ ni. Ẹ̀yin ò wọ obìnrin rẹ. Ẹ̀yin tẹ pọ́ńtà tẹ tọkọ yín láṣìírí, ẹ̀ sínú obìnrin rẹ, ẹ̀ sínú múmìnì, ẹ kàn bójú ni. Ẹ̀ mọ̀ ẹ̀kọ́ pé kí èèyàn bójú ara. Woman garbage ni gbogbo yín, woman trash, woman rubbish gbogbo yín tẹ bójú yẹn. Woman rubbish ni gbogbo yín, ẹ̀ nílàkàì lórí. Ìyá wa ànábì, ìyá mọ́mí ànábì Ìsùmáìlù, torí pé ó fi ara dà fọ́kọ ọlọ́ni fún tó fún sáré gbogbo eré tó sá sọ̀tún, tó sá sósì, tó sá sọ̀tún, tó sá sósì. Jùbìrìlù bàbá kọ́lẹ̀, ẹ bá kọ́lẹ̀ gbogbo bó ṣe sá sọ̀tún, sá sósì, tó sáré káàkiri yẹn, bá mi kọ́lẹ̀ fún tó ṣe yẹn. Gbogbo ẹni tó bá ṣe ájì tí ò bá tẹ̀lé full step yẹn kò ní ájì. Gbogbo ẹni tó bá ṣe umura tí ò bá tẹ̀lé full step yẹn kò ní umura. Kí ló ṣẹlẹ̀? Ìgbà tó máa wá padà dé, tó bá padà wá bọ́ mọ́, omi ti ń sun jáde, ìyẹn lomi Zemzem. Ẹ̀yin ò faradà fọ́kọ yín, kẹ́ tiẹ̀ wò ó, kẹ́ faradà fọ́lọ́hún, kẹ́ máa wá sunkún nínú ilé pé wọ́n lọ́hùn, ọkọ mi, ah, ọkọ mi ń wá jíjẹ múmu lọ.
Ẹ ọkọ mi tó wá jíjẹ mímu, Ọlọ́run bá mi bùkún, Ọlọ́run bá mi mú àṣẹ ìwọ Ọlọ́run, mo tẹ̀lé ìwọ Ọlọ́run tí mo fi ń bojú. Ọlọ́run jọ ṣàánú mi nínú ọ̀ndà ẹ̀há yìí. Ọlọ́run jọ má ṣe dá mi láre. Abẹ́ gbàgbé ni ànábì ní ẹ̀yin mú mi ní ẹ̀yin tá bẹ́ẹ̀ bójú àtẹ̀yin tá bójú. Ànábì ní àdúnìyà pé ilé ayé o, ọgbà ẹ̀wọ̀n ní fẹ́yìn mú mi ní wàjánàtìlì káfíìr, àbí kí ló pé? Ó ní ọgbà ẹ̀wọ̀n ní fún, ó ní àlùjọ́nù àwọn kèfèrí ni, ó ní ọgbà ẹ̀wọ̀n ní fún yín. Ẹ̀yin wá ń pariwo pa ìgbà wá o, ẹ wá sí wa lẹ́nu ẹ̀wọ̀n yìí o. Àní ẹ bójú, ẹ ṣí ojú yín. Tó bá pa àwọn ọkọ yín ló pa yín láṣẹ, ẹ lọ sójú. Tó bá pọ́ lọ́hùn ni, ẹ bójú yín. Tẹ́ bá wá yarí, ẹ sójú yín. Tá a fọ́ sí yín. Ọlọ́run sọ̀rọ̀, ẹ nílàkẹ́ lórí, ẹ wá ń pariwo Ọlọ́run káàkiri. Ẹ̀yà aláìní tìjú, tẹ́ bójú. Tẹ́rùn yín kẹ́ bójú. Ṣèbọ́lá ló ní ẹ bójú? Àbọ́lọ́kọ́ ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run pa yín láṣẹ, ẹ̀yin wá ń pariwo káàkiri pé ẹ má jẹ́ aṣọ yín lẹ́nu o, ẹ má jẹ́ ká sọ ẹ̀yin ọkùnrin lẹ́nu o, ẹ má jẹ́ ká lọ sí ojú wa o, ẹ má jẹ́ kí n kékeré tó bá sójú sókè òkè fẹ́ yá ni. Irú yìí, ìwọ tó ń ṣe pẹpẹpẹpẹ, tó ń pariwo pé ẹ má jẹ́ aṣojú o, èèyàn játijàti ni ẹ. Irú yìí, ẹ ń lè gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu, ẹ ń gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu. Ẹ̀yin ìdọ̀tí èèyàn yìí, ẹ̀yin aláìnílàkàyè yìí tó wá fẹ́ lálùbáríkà nù yín, tó fẹ́ jẹ́ kó àwọn ọmọ tó bí lálùbáríkà, ó máa sá sọ́ńdà ọkù ẹ̀ ni. Ẹ̀yin ọkùnrin tó lè sá sọ́ńdà yín náà, ẹ tọ́jú ìyàwó yín, ẹ tọ́jú àwọn ìyàwó yín. Ìwọ̀nba tó bá ní, tọ́jú ìyàwó ẹ. Bó bá ṣe lè wù kó kéré tó, tọ́jú ìyàwó ẹ. Ẹ tọ́jú àwọn ìyàwó yín pẹ̀lú ìwọ̀nba díẹ̀díẹ̀ tó bá lè wù kó máa wá. Ẹ máa tọ́jú wọn. Ẹ jẹ́ kó mọ̀ pé yes, ẹlẹ́yà ni wọ́n. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà lọ ọ́zù. Kí ló burú nu káfà lọ gbé márúwá kó máa wà á? Kí ló burú nu káfà máa wa ọ̀kadà kó máa fi fún ìyàwó àtọmọ lówó oúnjẹ? Ẹ kí ló burú mbẹ? Ẹ̀yin ọkùnrin tẹ́ fẹ́ wọn, ẹ̀yin náà wá nǹkan ṣe kẹ́ máa tọ́jú wọn. Ọlọ́run máa ṣe fún gbogbo wa lówó. Kò easy. Ọlọ́run lọ́ba láàánú, Ọlọ́run lọ́ba láàánú. Kọ́lọ́ máa ṣe ṣàánú gbogbo wa, Ọlọ́run máa ṣàdùn gbogbo wa nú. Gbogbo àwọn obìnrin tó lọ bá Alájà Kaola yẹn, èmi ò lè blame Alájà Kaola. Tó bá jẹ́ pé mi rí wrong, torí mo wo dáadáa, torí àwọn tó send ẹ̀ sí mi, àwọn ẹlòmíràn, ẹ wá wo tí Kaola tún ṣe, mi ní ṣàbòsí. Alájà Kaola, bọ́n ṣe present ẹ̀, ó wrong díẹ̀ nígbà ẹ wò wọ́n o, but Alájà fẹ́ justify pé àná àwọn ẹlẹ́yà ẹ wá bá mi fẹ́, torí ẹ̀ làlájà ṣe ń ṣe bẹ́ẹ̀ pé ókè o. Tẹ́ bá ní rọ́ ni, àwọn ẹlẹ́yà ẹ̀ rè. Tẹ́ bá ní rọ́ ni, àwọn ẹlẹ́yà tí mò ń sọ yẹn, àwọn gangan gangan lélẹ̀. But kálájà jọ̀ nítorí ìtọ́ lọ́hùn ọ̀rọ̀ ẹ̀ àbí àwọn ẹlẹ́yà yìí, wọ́n bójú torí Ọlọ́hun ni. Ó yẹ kẹ́yìn náà dojú wọn kọ Ọlọ́hun ni. Kọ́lọ́ máa ṣe fún yín ṣe, Ọlọ́hun máa ṣe fún wa náà ṣe, Ọlọ́hun má bínú sí wa, Ọlọ́hun má dá wa láàmú. Ìdáwọ́lé gbogbo wa, Ọlọ́run jọ máa ṣe ìjọ yọrí sí dáadáa. Tó bá wá di bóyá lọ́la, Alájà sọ kinní kan pé àwọn àáfàá tí mo ti bú n tó mìíní nìyẹn, pé tó bá jẹ́ pé ajáde ló pọ̀ jù, àbí tó bá jẹ́ pé ẹlẹ́yà ló pọ̀ jù, àwọn máa fún wọn 1 million. Èmi gangan lè sọ pé máa fún wọn 2 million. Kí ló dé? Mélòó wá ní kí ló ń porúkọ tẹ́ ń pariwo bẹ́ẹ̀? Wá ń pariwo ṣáfà àfáà jígini wá ń parọ́ ni, sọ parọ́ ni. Ẹ̀yin wá ń parọ́ pé ìyà ń jẹ yín o, ìyà ń jẹ yín o. Ṣé ọkọ yín ló bòyìn lójú àbọ̀ lọ́hùn? Tó bá pẹ́ torí ọkọ yín ni, ẹ sójú yín, kẹ bọ́ tàkẹ́ máa sọ ṣìkiri. Ẹ bọ́, ẹ lọ sí ojú yín. Tó bá pọ́kọ yín ló pa yín láṣẹ, ẹ lọ sójú. Tó bá pọ́ lọ́hùn ni, ẹ tẹ̀ láṣẹ Ọlọ́hun. Ẹ nílàkàyè lórí. Tẹ bá wà in need, ẹ nígbàgbọ́ sọ́lọ́hùn ni. Ẹ wá sunkún, ẹ wá ń rojọ́ Ọlọ́run kiri pé ẹ ti bójú, ẹ ti wá dáràn báyìí, ẹgbà yìí o, ẹ̀yẹ lẹ́yà o, aláìnílàkàyè, aláìnítìjú, elébi, ẹ̀yà aláìnítẹ́lọ́rùn yìí, ẹ̀yà dójútẹ̀sìn, ẹ̀yà dójútẹ̀sìn tí gbogbo yín wá bọ́ta, ẹ wá ń sunkún òṣì kiri. Ẹ̀yin òṣì èèyàn. Owó àti fún yín lówó kọ́ ni wàhálà, ṣùgbọ́n òṣì lẹ́ṣẹ̀.
Tẹ́ bá rò pé ẹrùn ẹ̀sìn lọ́wọ́, òṣì òṣì ní gbogbo yín ṣe. Mí ìdẹ̀lẹ̀ blame Alájà Kaola. Kí nìdí ni pé ẹ lọ bá ni, tẹ́ ẹ bá lọ bá Alájà Kaola ò ní gbé yín ta. Ẹ lọ bá Alájà Kaola ni pé ẹ wà in need o, ẹ wà nù sọ̀rọ̀ o. Expectation wo lẹ expect lọ́dọ̀ Alájà? Ṣé Alájà nìkan ló máa gbọ́ gbogbo bùkátà yín? Apariwo yín ta pé ẹgbà wà, àwọn ẹlẹ́yà ń jẹ́yà o. Alájà wa lè máa wá bú àwọn àfa pé wọn ò tọ́jú wọn. Ìyẹn làwọn máa sọ fún Alájà pé Alájà, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ rò pé àwọn àfa kan ló pa wọ́n láṣẹ kan bojú? Ọlọ́run ló pa wọ́n láṣẹ o, Ọlọ́run ló pa wọ́n láṣẹ. Kò ń ṣàwọn o, kò ń ṣàwọn àfa ló ní kọ́ bojú o. Sọ́nà ló sọ bẹ́ẹ̀ àbí ṣé àwọn àfa ló sọ bẹ́ẹ̀ ni? Àwọn àfa kan ló sọ náà, ṣèbọ́ Ọlọ́run ló sọ. Nítorí Ọlọ́run sọ nìyẹn náà. Ọlọ́run ló ní kọ́ bojú, wọ́n dẹ̀ ń bojú. Ẹ̀hẹ́n, tí wọ́n bá wá náà àwọn wà in need, ẹ máa ṣe Alájà Kaola, ẹ wá ṣe wá sí mi fún gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ ká máa ràn àwọn ìyàwó wa lọ́wọ́. Kò ń ṣe obìnrin tó bojú nìkan ní irú ìyà yẹn ń jẹ wọ́n pọ̀. Ẹgbẹ́ ẹ̀yẹn ìkọ́ wa sọnù wọn pé ẹ Ṣèyí Mákindé kọ́ bá wa lọ kọ́ bí kan kọ́ wa lẹ́yà síbẹ̀, kọ́ máa fún wa ní nǹkan. Kí ló ń ṣe ẹ́? Ọ̀rọ̀ lápá, ọ̀rọ̀ lẹ́sẹ̀, torí pé ọ̀rọ̀, torí pé wàá bojú sí ni kò máa ṣiṣẹ́. Ṣé Ìsìlámù ni o máa ṣiṣẹ́? Ṣé Ìsìlámù ló sọ bẹ́ẹ̀ kò máa ṣiṣẹ́? Ṣé Ìsìlámù ló sọ bẹ́ẹ̀? Wàá bẹ Ọlọ́run, wàá sọ fọ́kọ ẹ pé Aláàjì, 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 ẹ jẹ́ máa po kókó nínú agboolé, ẹ jẹ́ máa ṣiṣẹ́ kan nínú agboolé, ẹ jẹ́ máa ṣàwọn iṣẹ́ kan báyìí báyìí, ẹ jẹ́ máa ṣiṣẹ́ báyìí, ẹ jẹ́ máa ṣiṣẹ́ báyìí. Mo kàn sọ kókó ni o máa ń lè pé ẹ Saheed Shittu ó ṣe ní kíyàwó ẹ̀ máa lọ po kókó àti tafírí kò kíyàwó ẹ̀ máa kiri tafírí kiri inú ọjà. Èmi àti bàbá wa kan, nígbà tá a lọ sí Ìbàdàn ní èyí tí mo wáyé, àwa rí ìyá arúgbó kan. Ìyá arúgbó yẹn, màmá yẹn lo hijab. A dẹ̀ rí gbogbo àwọn èèyàn tí wọ́n tó ń tajà, gbogbo wọn sáré kiri, wọ́n sáré wá rush wá bá wa. Àwọn security wá lé wọn pé ẹ̀sùn mẹ́yìn kìíní kan. Bàbá yẹn wá sọ pé kí n sọ fún obìnrin tó bojú yẹn, àbí tó nǹkó bójú, ó lo hijab ni, pé obìnrin tó borí yẹn, pé èló owó tó ara mi. Wọ́n ní pé kí n sọ fún ìkan náà àwọn tó gbowó dání bẹ́ẹ̀ pé kí ni kó fún wọn ní kó fún obìnrin yẹn lówó. Obìnrin yẹn ò expect irú owó tó gbà, tó borí yẹn, tó borí, tó ń ta ọjà yẹn. Àbáyé ni kí n sọ fún ìkan náà àwọn security tó gbé owó dání pé kó gbé owó fóbìnrin yẹn. Obìnrin yẹn afúnlọ́ báyìí, ó sá lọ ni, ó sá kúrò láàrin èrò ni. Mo kọ́kọ́ lé ogun àwọn ẹ̀ pé kọ́ máa rí nǹkan tí fẹ́ gbélé lọ́wọ́. Ó sá kúrò láàrin gbogbo wọn ni pé malabalabalabala, ẹ má sọ màmá màmá, ẹ má dùpẹ́, ẹ má lọ. Lánàrí dùn mí kú jàsá án wàhálà ṣùkúrà. Ààrẹ tí ẹ̀sán kankan lọ́wọ́ ẹ̀, àdẹ̀rí tí kò dúpẹ́, má lọ, má lọ, má lọ. Àfúnlówó náà, ó sá lọ. Màmá yẹn àní kó máa lọ. Gbogbo àwọn tó kù tó ọ̀ borí, wọ́n wà ń bẹ̀, ṣùgbọ́n a rí pé eléyìí boríborí ni, ó mọ̀fin Ọlọ́run ṣẹ́. Ẹ̀yin ẹ wá ṣẹ́ tí wàá ru Ọlọ́run pin pé ibi tẹ wá wà. Ẹ̀yin ẹlẹ́yà, ẹ ti wá ru Ọlọ́run pin pé ibi tẹ wá wà, Ọlọ́run ò lè wá tó yín ibi tẹ wá wà. Ẹ wá parọ́ kápẹ́ gbà wá o, ìyà ń jẹ wá o, wọn tọ́jú wa, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, wọ́n yẹn ṣe ẹ ṣàánú wa tí Ìlọrin ni mo lò yẹn. Ẹ dákun, ẹ ṣàánú wa o, yéé, Alájà Kaola nìkan lọ́lẹ́ gbà wá, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ ẹ gbogbo ẹ̀yin ayé, ẹ ṣàánú wa. Ẹ ń pariwo Ọlọ́run kiri. Sọ́fọ́ọ̀sì ẹ̀ kò bójú, àbọ́lọ́run ló sọ bẹ́ẹ̀? Sọ́pọ̀ ẹ ló ní kò bójú tipátipá. Sọ́fọ́ọ̀sì ẹ̀ òṣì ní sọ́fọ́ọ̀sì yín, ṣe bọ́lọ́run ló pa yín láṣẹ? Àbí irú yàmàyàmà wo gan lẹ̀ ń ṣe tẹ́? Kí ló ń ṣe yín gan? Sọ́fọ́ọ̀sì yín kẹ́ bójú, ṣe bọ́lọ́run ló pa yín láṣẹ pé kẹ́ bójú? Ẹ má tẹ̀lé àṣẹ Ọlọ́run, pòfin Ọlọ́run tì pàtì ṣe pé ò ṣe mọ́. Ta ló fọ́ọ̀sì ẹ? Kò sẹ́ tó fọ́ọ̀sì ẹ náà. Ọlọ́run sọ wípé kò ṣe ókè o, wàá wá bẹ́ẹ̀ lọ́pọ̀. Ọlọ́run ṣe rọrùn fún ẹ, kí ló máa fi máa ṣe à? Kí ló máa fi máa support n tó máa ṣe? Ẹ̀yin ọkọ tẹ fẹ́ wọn náà, ẹ fún ìyàwó lówó oúnjẹ. Obìnrin ò lè wà kẹ́ má fún lówó oúnjẹ.
Ẹ̀yin ò fẹ́yàwó, ẹ wò kán nu wọn, wọ́n ní ẹ má dá wọn àfa wa lóhùn o, ariwo mọ́síná ni wọ́n máa pa. Òṣì ló ń ṣe. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, orí ẹ̀ ò pé. Ẹlẹ́yà tó sọ̀rọ̀ yẹn, orí ẹ̀ ò pé, orí ẹ̀ dàrú. Ní ẹ ariwo mọ́síná náà máa pa, ariwo mọ́síná, aláìnítẹ́lọ́rùn ni ẹ. Tó mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ó tó ra àlùbáríkà fáwọn ọmọ tó bá bí. Òun rojọ́ Ọlọ́run kiri, òun rojọ́ Ọlọ́run kiri. Ẹ wá ń tú àṣírí àwọn ọkọ yín ìta gbangba. Ẹ kó gbogbo àwọn yín máa lálùbáríkà fún nǹkan tẹ́ ń ṣe. Mí ìṣépè fún yín o. Ṣé ń tọrọ àlùbáríkà fáwọn ọmọ yín? Ẹ ń rojọ́ Ọlọ́run, ẹ tún tú àṣírí ọkọ yín ń ta. Obìnrin tó bá ń tú àṣírí ọkọ ẹ̀, ṣé àwọn ọmọ ẹ̀ máa ń lálùbáríkà? Ẹ̀yin náà lọ gbé wò fúnra yín. Ẹ nílàkàyè, orí yín ti dàrú. Ẹ̀yìn lẹ́yìn àtẹ tú àṣírí, tẹ wá ń tú àṣírí àwọn ọkọ yín ń ta. Ẹ orí yín ti dàrú. Ẹ ní ìlàkàyè ní orí. Ẹ ka àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run ni ẹ ka kí wọ́n láǹfààní ojú tẹ bò. Ẹ wà ànábì Ìsùmọ́ìlù alayhi salatu wassalam. Ànábì Ìsùmọ́ìlù, ìyàwó tó kọ́kọ́ fẹ́, bàbá wa ànábì Ibrahim, ó lọ fíṣítì ànábì Ìsùmọ́ìlù. Nígbà tó ó débẹ̀, mo ṣọ́ọ̀tì sítórì ni o. Ìyàwó wa ń rojọ́ ọkọ, ìyàwó ń rojọ́ ọkọ, ó ń rojọ́ ọkọ fún àlejò tí ó mọ̀ rí. Torí pé tẹ́yìn náà ń ṣe ń sìn, ẹ̀ ń rojọ́ ọkọ yín fún gbogbo ìdí ọwọ́ pé àwọn ọkọ wa ò tọ́jú wa o, àwọn ọkọ wa ò fún wa lóúnjẹ, àwọn ọkọ wa ò fún wa múmu o, ìyà ń jẹ wa o. Ẹ̀ ń rojọ́ ọkọ yín fún ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí. Ìyàwó òṣì lẹ́jẹ́. Ẹ̀ mọ̀ bákan tó wà bẹ́ẹ̀ nìyẹn, ẹ̀ kàn ń kà ní ìmí kàkẹ́ ó nu yín o, ó kàkẹ́ wọ́n gbọ́ yé o. Ìyàwó òṣì, ìyàwó jákujáku ló máa ń rojọ́ ọkọ ẹ̀ kiri. Obìnrin játijàti, obìnrin òfò tí ò fẹ́ kọ́ ọmọ tó bí kó lálùbáríkà ló máa ń rojọ́ ọkọ ẹ̀ kiri. Ó bá kí ẹjọ́ múlẹ̀ òrò fún ànábì Ibrahim alayhi salatu wasalam. Ànábì Ibrahim náà wà pé ẹ̀ ọmọ ẹjọ́ ọkọ ẹ̀ rò, òun tó àṣírí ọkọ ẹ̀ ń gbangba fárata. Tó bá débẹ̀, tọkọ ẹ̀ bá dé, ànábì Ibrahim ò sọ fún bẹ́ẹ̀ o, ìyẹn pé ìyẹn kò lówó. Ànábì Ibrahim wá sọ fún pé tọkọ ẹ̀ bá dé, sọ pé kíní kọ́tìnì ojú ọ̀nà yìí àbí ilẹ̀kùn ojú ọ̀nà yìí ní kó change ẹ̀. Torí pé ẹ̀yin obìnrin ní ojú ọ̀nà tí ẹ̀ bá fẹ́ táṣìírí ọkọ bá fẹ́ tú, tó bá fẹ́ bò, tíyàwó ẹ̀ ò bá ti tú ta, obìnrin gangan ní dọ́ọ̀ táwọn aláburú lè gbà wọlé sọ́dọ̀ yàn. Ẹ̀yin tẹ́ pera yín ní obìnrin, ẹ wá sílẹ̀kùnlẹ̀ fáwọn ọ̀tá kọ́ máa wò sílámù pé ìyà ń jẹ yín o. Ẹ sílẹ̀kùnlẹ̀ fáwọn èèyàn pé ọkọ yín fìyà jẹ yín o. Anábì Ibrahim wá sọ fún ìyàwó ànábì Sùmáìlù pé tọ́kọ ẹ bá dé, sọ fọ́kọ ẹ pé kó chẹ́ǹjì ilẹ̀kùn ojú ọ̀nà àbí kọ́tìnì ojú ọ̀nà. Pàtó sọ bẹ́ẹ̀, ìyàwó dé, àbí ànábì Ibrahim lọ, Ismailu dé, ìyàwó jíṣẹ́. Ah, bàbá yẹn ojú ebi bàbá yẹn ṣe lójú ojú ó ní ah, bàbá mi nìyẹn, kí wọ́n lọ wí? Bàbá yẹn wá sọ pé ah, ní ti ẹ̀mọ́ tí bàbá yẹn wá gan, bàbá yẹn ní ẹ ká chẹ́ǹjì aṣọ ojú ọ̀nà àbí kọ́ ilẹ̀kùn ojú ọ̀nà. Bàbá mi ẹ tó wá jẹ́ bẹ́ẹ̀, bàbá mi náà kì í ṣe obìnrin rere. Out go, wọn ni kò máa lọ. Ìtumọ̀ ènìyàn pọ̀, kì í ṣe obìnrin rere. Ẹ̀yin obìnrin tẹ́yìn náà ń tó àṣírí ọkọ yín kiri, ẹ̀ ń ṣe obìnrin rere. Ọkọ yín ò fún yín lóúnjẹ, kò fún yín mu, ẹ wá ń tó àṣírí ọkọ ẹ̀. Ẹ̀ tún gbọ́tàn ni Ànábì Ibrahim alayhi salatu wasalam. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ọba kẹ́ Ànábì Ibrahim? Ànábì Ibrahim kì í ṣe olóṣì o, kò kì í ṣe olóṣì o. Ọlọ́run ọba kẹ́ Ànábì Ibrahim débi pé ó ní ẹrú, ó ní gbogbo àwọn nǹkan oko, ó ní àwọn ẹran, ó ní ràkúnmí, ó ní nǹkan oríṣiríṣi. Ànábì Ibrahim, Ọlọ́run ọba ò fowó ròyìn ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tọ́lọ́run ọba kẹ́, tó fún lówó, tó fún lọ́lá ni, but kò sọ Ọlọ́run ò ròyìn ẹ̀ pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀. Ànábì Ibrahim ó wá mú ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ànábì Ibrahim wá mú wá sí Arom níbi etí Kaaba. Ó mú wá síbi Kaaba, ó wá fi ìyàwó lẹ̀ ń bẹ̀. Ó kúrò nílùú tó ń gbé. Ànábì Ibrahim wá mú ìyàwó ẹ̀ wá síbẹ̀ yẹn. Ìyàwó wá bá Ànábì Ibrahim fara dà á.
Ẹ̀dẹ̀ ní ẹ bójú, ẹ̀yin ò ká gbogbo ìtàn yẹn ní Alájà Kaola. Irú àwọn ọ̀tàn irú yẹn kẹ́ pa fáwọn ẹlẹ́yà tó wà yìí ni pé ah, èyàn ń tó àṣírí ọkọ ẹ, èyàn kì í tó àṣírí Ọlọ́run. Ẹ bẹ Ọlọ́run ni method míì la máa fi bá yín gba owó. Àní tú àṣírí Ọlọ́run, àtún ní tú àṣírí àwọn ọkọ yín. Ànábì Ibrahim ó wá mú ìyá wa Ájára, ó wá mú ìyàwó wá síbẹ̀ yẹn, ó filẹ̀. Bàbá wa Ànábì Ibrahim, bàbá wa padà, ìyá wa wà ń bẹ̀. Gbogbo tí bàbá wa filẹ̀, Ànábì Ibrahim, gbogbo ẹ, gbogbo jíjẹ múmu àtomi, gbogbo ẹ tán. Ànábì wa Ìsùmáìlù ọwọ́ àǹkókó, Ànábì Ìsùmáìlù ń sunkún. Ìyá wa Ájára, ìyá wa sáré lọ sọ́tún, ó sáré lọ sósì, ó sunkún kiri pé ah, báwo ni màá ṣe ní nǹkan tí máa fọ́mọ yìí o? Ìyá wa sáré lọ sọ́tún, ó sáré lọ sósì, ó sáré lọ sọ́tún, ó sáré lọ sósì. Ìyẹn ní Sàfà àti Mọ́rúwà tá à ń ta bá lọ ṣe úmúra tá a máa ń ṣe dọ̀la. Gbogbo ẹni tó bá lọ ṣe ájì àbúlọ ṣe úmúra tí ò bá tẹ̀lé full step ìyá wa Ájára, onítọ̀hún ò ní ájì, kò dẹ̀ ní úmúra. Kí ló dé tọ́lọ́wọ́n ọba fi fi ìyá wa yẹn ṣe àmì yẹn? Torí pé ojú obìnrin rẹ ni. Ẹ̀yin ò wọ obìnrin rẹ, ẹ̀yin tẹ pọ́ọ̀tà tẹ tọkọ yín láṣìírí, ẹ̀ sínú obìnrin rẹ, ẹ̀ sínú múmìnì, ẹ kò bójú ni, ẹ mọ̀ ẹ̀kọ́ pé kí èèyàn bójú ara. Woman garbage ni gbogbo yín, woman trash, woman rubbish gbogbo yín tẹ bójú yẹn, woman rubbish ni gbogbo yín, ẹ̀ nílàkàì lórí. Ìyá wa ànábì, ìyá mọ́mí ànábì Ìsùmáìlù, torí pé ó fi ara dá fọ́kọ ọlọ́ni fún sáré gbogbo eré tó sá sọ́tún, tó sá sósì, tó sá sọ́tún, tó sá sósì. Jùbìrìlù, bàbá kọ́lẹ̀, ẹ bá kọ́lẹ̀ gbogbo bó ṣe sá sọ́tún, sá sósì, tó sáré káàkiri yẹn, bá mi kọ́lẹ̀ fún tó ṣe yẹn. Gbogbo ẹni tó bá ṣe ájì tí ò bá tẹ̀lé full step yẹn kò ní ájì. Gbogbo ẹni tó bá ṣe umura tí ò bá tẹ̀lé full step yẹn kò ní umura. Kí ló ṣẹlẹ̀? Ìgbà tó máa wá padà dé, tó bá padà wá bọ́ mọ́, omi ti ń sun jáde, ìyẹn lomi zemzem. Ẹ̀yin ò faradà fọ́kọ yín, kẹ́ tiẹ̀ wò ó, kẹ́ faradà fọ́lọ́hún, kẹ́ máa wá sunkún nínú ilé pé wọ́n lọ́hùn, ọkọ mi, ah, ọkọ mi ń wá jíjẹ múmu lọ, ẹ ọkọ mi tó wá jíjẹ múmu lọ, Ọlọ́run bá mi bùkún, Ọlọ́run bá mi mú àṣẹ ìwọ Ọlọ́run, mo tẹ̀lé ìwọ Ọlọ́run tí mo fi ń bojú. Ọlọ́run jọ ṣàánú mi nínú ọ̀ndà ẹ̀há yìí, Ọlọ́run jọ má ṣe dá mi láre. Abẹ́ gbàgbé ni ànábì ní ẹ̀yin mú mi ní ẹ̀yin tẹ́ náà bójú àtẹ̀yin tẹ́ bójú. Ànábì ní àdúnìyà pé ilé ayé o, ọgbà ẹ̀wọ̀n ní fẹ́yìn mùmíní, wa jannatul káfíìr, àbí kí ló pé? Ó ní ọgbà ẹ̀wọ̀n ní fún, ó ní àlùjọ́nù àwọn kèfèrí ni, ó ní ọgbà ẹ̀wọ̀n ní fún yín. Ẹ̀yin wá ń pariwo pa ìgbà wá o, ẹ wá sí wa lẹ́nu ẹ̀wọ̀n yìí o. Àní ẹ bójú, ẹ ṣí ojú yín. Tó bá pa àwọn ọkọ yín ló pa yín láṣẹ, ẹ lọ sójú. Tó bá pọ́ lọ́hùn ni, ẹ bójú yín. Tẹ́ bá wá yarí, ẹ sójú yín. Tá a fọ́ sí yín. Ọlọ́run sọ̀rọ̀, ẹ nílò ká ẹ lórí, ẹ wá ń pariwo Ọlọ́run káàkiri. Ẹ̀yà aláìní tìjú, tẹ́ bójú, tẹ́rùn yín kẹ́ bójú. Ṣèbọ́lọ́ ló ní ẹ bójú? Àbọ́lọ́kọ́ ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run pa yín láṣẹ, ẹ̀yin wá ń pariwo káàkiri pé ẹ má jẹ́ aṣọ yín lẹ́nu o, ẹ má jẹ́ ká sọ yín ọkùnrin lẹ́nu o, ẹ má jẹ́ ká lọ sí ojú wa o, ẹ má jẹ́ kí n kékeré tó bá sójú sókè òkè fẹ́ yá ni. Irú yìí, ìwọ tó ń ṣe pẹpẹpẹpẹ, tó ń pariwo pé ẹ má jẹ́ aṣojú o, èèyàn játijàti ni ẹ. Irú yìí, ẹ ń lè gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu, ẹ gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu. Ẹ̀yin ìdọ̀tí èèyàn yìí, ẹ̀yin aláìnílàkàyè yìí tó wá fẹ́ lálùbáríkà nù yín, tó fẹ́ jẹ́ kó àwọn ọmọ tó bí lálùbáríkà, ó máa sá sọ́ńdà ọkù ẹ̀ ni. Ẹ̀yin ọkùnrin tó lè sá sọ́ńdà yín náà, ẹ tọ́jú ìyàwó yín, ẹ tọ́jú àwọn ìyàwó yín. Ìwọ̀nba tó bá ní, tọ́jú ìyàwó ẹ. Bó bá ṣe lè wù kó kéré tó, tọ́jú ìyàwó ẹ. Ẹ tọ́jú àwọn ìyàwó yín pẹ̀lú ìwọ̀nba díẹ̀díẹ̀ tó bá lè wù kó máa wá, ẹ máa tọ́jú wọn. Ẹ jẹ́ kó mọ̀ pé yes, ẹlẹ́hà ni wọ́n. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà lọ ọ́zù. Kí ló burú nu káfà?
Káfà lọ gbé márúwá kó máa wà á, kí ló burú nu káfà máa wa ọ̀kadà kó máa fi fún ìyàwó àtọmọ lówó oúnjẹ? Ẹ kí ló burú mbẹ? Ẹ̀yin ọkùnrin tẹ́ fẹ́ wọn, ẹ̀yin náà wá nǹkan ṣe kẹ́ máa tọ́jú wọn. Ọlọ́run máa ṣàì fún gbogbo wa lówó, kò easy. Ọlọ́run lọ́ba láàánú, Ọlọ́run lọ́ba láàánú, kọ́lọ́ máa ṣàì ṣàánú gbogbo wa, Ọlọ́run máa ṣàì dùn gbogbo wa nú. Gbogbo àwọn obìnrin tó lọ bá Alájà Kaola yẹn, èmi ò lè blame Alájà Kaola. Tó bá jẹ́ pé mi ń rí wrong, torí mo wo dáadáa, torí àwọn tó send ẹ̀ sí mi, àwọn ẹlòmíràn, ẹ wá wo tí Kaola tún ṣe, mi ní ṣàbòsí. Alájà Kaola bọ́n ṣe present ẹ̀, ó wrong díẹ̀ nígbà ẹ wò wọ́n o, but Alájà fẹ́ justify pé àná àwọn ẹlẹ́yà ẹ wá bá mi fẹ́ ẹ̀, torí ẹ̀ làlájà ṣe ń ṣe bẹ́ẹ̀ pé ókè o. Tẹ́ bá ní rọ́ ni, àwọn ẹlẹ́yà ẹ̀ rè. Tẹ́ bá ní rọ́ ni, àwọn ẹlẹ́yà tí mò ń sọ yẹn, àwọn gangan gangan lélẹ̀. But kálájà jọ̀ nítorí ìtọ́ lọ́hùn ọ̀rọ̀ ẹ̀ àbí àwọn ẹlẹ́yà yìí wọ́n bójú torí Ọlọ́hun ni. Ó yẹ kẹ́yìn náà dojú wọn kọ Ọlọ́hun ni. Kọ́lọ́ máa ṣe fún yín ṣe, Ọlọ́hun máa ṣe fún wa náà ṣe, Ọlọ́hun má bínú sí wa, Ọlọ́hun má já wa láàmú. Ìjáwọ́lé gbogbo wa, Ọlọ́run jọ máa ṣe ìjọ yọrí sí dáadáa. Tó bá wá di bóyá lọ́la, alájà sọ kinní kan pé àwọn àáfàá tí mo ti bú, tí mo sọ̀rọ̀ wọn, kí n try bóyá kí n make apology sí wọn, àbí ẹ kí bàbá Mudiru Markaz kọ́ ṣe àdúrà fún mi kó tó di pé wọ́n ṣe kí ni o, kó tó di pé bàbá lọ. Ah ah, ẹ Ọlọ́run forí jì mí. Ẹ tó bá lọ́la, àwa topic máa jáde lórí ẹ pé ah, gbogbo àwọn àfáà tí mo ti bú, ah, ṣé mo kàn ń bú wọn ni? Ṣé mo bú wọn ni àbí mi ò bú wọn? Tó bá ní lọ́la la máa tó mọ tó ń ṣẹlẹ̀ láṣẹ Ọlọ́run. Gbogbo ẹni tí bá sọ̀rọ̀ ẹ̀ pátá máa ń gbé proof tán ṣe jáde. Kò síyàn kan tí mo sọ̀rọ̀ ẹ̀, mi ìkọ́ tẹ̀ rẹ̀ déédéé lọ sọ́dọ̀ èèyàn kan kí n sọ̀rọ̀ ẹ̀ kí n bu, kò possible, kò possible. Ẹ lọ gbé proof káwọn èèyàn, àwọn ọmọ kéwù wọn gbé proof tí mo sọ pé kò rí bẹ́ẹ̀, kó gbé jáde pé ah, irọ́ ló pa mọ́ bàbá wa. Wàláì tí n bá bẹ bàbá wọn kí n má jèrè pé n tí bàbá wọn sọ yóò kò n tí mo sọ pé bàbá wọn sọ, irọ́ ni mo pa. Gbogbo di owó la máa gbé sí, tí gbogbo di owó náà máa bá wa fojú wò pé ah, ok o, n tí bàbá sọ lélẹ́yìí, ṣé yẹ kí bàbá máa sọ̀rọ̀ eléyìí nú ẹ̀sìn? Advice alájà yẹn a máa gbé wò lọ́la. Àwa request lọ́wọ́ gbogbo àwọn ọmọ kéwú, àwọn bàbá bàbá tá a sọ yẹn pé n táwọn bàbá yẹn sọ rèé o, n tó sọ gangan leléyìí tí mo fi ń kobò wọn pé torí pé àwọn bàbá yìí wọ́n fẹ́ sọ àwọn èèyàn dẹlẹ́bọ, wọ́n fẹ́ kó àwọn èèyàn wọná ni mo ṣe ń pariwo pé ah ah, àṣẹ àbùnárì làwọn púpọ̀ náà bàbá ìkẹ́ àbáwọn ọmọ wọn táwọn náà wọ́n tó wọ́n ń pèpè síbi táwọn bàbá wọn lọ pé bàbá wọn ti fẹ́ wọná o, ẹ̀yìn èèyàn náà wá tẹ̀lé bàbá wọn, n tó fà á nìyẹn. So tó bá lọ́la à sọ lórí yẹn. Ṣùgbọ́n àwọn ẹlẹ́yà yẹn, èmi ò lè lémi ò ní fún wọn lówó, ṣùgbọ́n tó àwọn opó máa wà nù wọn, àwọn tí ò lọ́kọ máa wà nù wọn, àwọn tí ọkọ ti filẹ̀ sá lọ ó máa wà nù wọn, kò sẹ́ni tó máa máa tọ́jú mí inú wọn. Tó bá lọ́la tó bá ṣe program, á gba owó jọ, èmi náà dẹ̀ fún wọn lówó lọ́wọ́ tèmi náà, inshallah, àwa fún wọn tó bá lọ́la, kọ́lọ́ máa ṣe ṣe rọrùn. Ṣùgbọ́n obìnrin gidi ò ń tó àṣírí ọkọ ẹ̀, kò dẹ̀ kí ń tó àṣírí Ọlọ́run, torí Ọlọ́run ló pa yín láṣẹ, kò ń ṣe àwọn ọkọ yín. Ọlọ́run ló pa yín láṣẹ, kò kí ń ṣe ànábì. Ànábì kan ló sọ bí Ọlọ́run ni. Ẹ so ẹ má tó àṣírí ọkọ yín mọ́ o, torí tọlọ́run. Tẹ bá fẹ́ jóbìnrin gidi, tẹ bá fẹ́ jóbìnrin gidi, obìnrin gidi ó máa ń bo àṣírí ọkọ ẹ̀ ni. Ó wá fẹ́ bo àṣírí ọkọ ẹ̀ ní kọ́kọ́, wàá wá bá àṣírí Ọlọ́run tó gbéṣẹ́ fún yín. Iṣẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe. A sọ pé àbọ̀yé ń pariwo yẹn gbọ́n ní ọ̀ yẹn ń jẹ́ wọlé ayé ìyá yẹn rọ, wọ́n wá public sympathy lórí àbòsí ni, lórí àbòsí ni. Kọlọ́ máa ṣe ìṣíjú ọ̀nà gbogbo. Ẹ má bínú, Torí Ọlọ́run pé mi ò gbé ojú síta, orí bẹ́ẹ̀dì mo wà, mo ti ń pariwo tí mo ń pa yìí. Mo wà lórí bẹ́ẹ̀dì mi ni, torí Ọlọ́run. Ọlọ́run máa ṣe ìṣíjú àánú ẹ̀ wo gbogbo wa, torí mo wo bárajà ṣe wà pẹ̀lú bàbá wa Kọ́lá Olóòtú. Ọlọ́run á bá wa dúpẹ́ fún bàbá wa Kọ́lá Olóòtú. Iṣẹ́ ìṣe wọn, Ọlọ́run ò ní jó bàjẹ́. Àmọ̀dùnú wọn, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run ò ní jó fọ́. Gbogbo tó ń fẹ́, kọ́lọ́run jọ̀ọ́ kó bá wa ṣe fún bàbá wa Kọ́lá Olóòtú. Èyí tó ń fẹ́, kọ́lọ́run bá wa ṣe fún wọn. Èyí tó ń fẹ́, kọ́lọ́run má fi ṣe àdánwò. Àlùbáríkà ọlá àti tóbi Ọlọ́run, ọláàánú Ọlọ́run. Iléeṣẹ́ wọn, kọ́lọ́run bá wa gbòòrò ẹ̀. Iléeṣẹ́ wọn, Ọlọ́run má jò jóná. Bàbá wa Kọ́lá Olóòtú, àgbàlagbà ni wọ́n, wọ́n dẹ̀ ní làákàyè parí. Bí làákàyè wọn ṣe wà, ó kún nǹkan tí mi ò fi lọ pàdé wọn ní Umura, torí mo mọ̀ pé bọ́n ṣe lọ sí Umura níjọ́ ní ìpàlálàjà ní táìmù yẹn, tí n bá lọ bẹ́ẹ̀, tí bọ̀bọ̀ tó ń parọ́ yìí dẹ̀ wà ń bẹ̀, bàbá wa Kọ́lá Olóòtú máa pè mí dandan ni. Mi ò dẹ̀ ní kọ̀ láti yọjú sí wọn. Tí bá wá yọjú sí wọn, wọ́n máa dè mí mọ́lẹ̀. Mo wá mọ̀ mọ̀ pọ́ọ̀sì Umura mi pé irọ́, èmi náà ní làákàyè lórí. A kì í fìrìn àjò irú àwọn èèyàn báyìí, ó ò ní pàrìn àjò ẹ̀ pọ̀ pẹ̀lú tiwọn, torí pé káyọ̀ bàbá Kọ́lá Olóòtú àtàlájà nìkan náà lọ, mo yìí lè lọ. Ṣùgbọ́n onírọ̀ yẹn wà bẹ́ẹ̀, no, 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 mi lọ, mi lọ, mi fẹ́ kọ́ pò wá pọ̀ láíláíláíláí. Mo fẹ́ dúró mi lọ́tọ̀ ni. Ẹni tó bá ti ń parọ́ jù, mo kórìíra ẹ̀. Irú ẹ̀ pọ̀. Kọ́lọ́ máa ṣe ìṣíjú àná wa, Ọlọ́run máa ṣe ṣàánú wa. Bóyá parọ́ sí pa Afálàbíbù náà, Afálàbí irun Afálàbíbù lànà tún láyà lálẹ́ kàṣíbìn, kí bínú Ọlọ́run máa bẹ́ẹ̀ tó bá ń parọ́, ó dẹ̀ ń parọ́ òṣì. Ọlọ́run máa ṣe ṣàánú wa jàre. Ọlọ́run máa ṣe yọ́nú sí gbogbo wa. Tó bá yẹ lọ́la, á pàdé láṣẹ Ọlọ́run. Gbogbo tí gbogbo wa ń tọrọ, kọlọ́njọ́ má ṣe ṣe fún wa. Èyí tá a fẹ́, kọlọ́njọ́ kó má fi ṣe àdánwò. Ọ̀làlá àwùlà wàlà quwwata illa billahi ìlàlẹ́ ìlàzí. Kò ní ju báyìí lọ. Ọlọ́mọ ṣe àyọ̀nù sí wa. Subhanaka Allahumma wa bihamdik wa nashhadu an la ilaha. Ntọ́ ń pè lọ́kùnrin nìyẹn. Àwọn tó bá mọ̀ pọ̀ fẹ́ tẹ̀ láṣẹ Ọlọ́run mọ́ sí ojú ẹ, Ọlọ́run pa láṣẹ. Ọlọ́run sọ̀rọ̀ fún yín pé kẹ́ bojú ẹ̀yin, sọ pé ẹ àwọn bò wá lójú wọn fún yín ló ń jẹ́ o, ebi ń pa yín o. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé ló daṣọ bò yín lójú ni àbọ̀ Ọlọ́run? Ẹ ṣe làákàyè ní ẹ̀yẹ́lẹ́ àtẹ̀yìn tẹ́ ń pariwo ṣìkiri. Ṣèyí Mákindé ló bojú yín? Ṣèjọba ló bojú yín ni àbọ̀ Ọlọ́run?
Ẹ dákun, ẹ má jòkó nítorí yín bàjẹ́. Dákun, Ṣèyí Mákindé, Akin Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat.
Dákun, Ṣèyí Mákindé, Akin Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Orí
Dákun, Ṣèyí Mákindé, Akin Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat.
Dákun, Ṣèyí Mákindé, Akin Àlàbí, gbogbo ẹ̀yin president. Dákun, Ṣèyí Mákindé, Akin Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Orí
Dákun, Ṣèyí Mákindé, Akin Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat.
Dákun, Ṣèyí Mákindé, Akin Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat.
Dákun, Ṣèyí Mákindé, dákun, Ṣèyí Mákindé, Akin Àlàbí, dákun, Ṣèyí Mákindé, Akin Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat.
Nítorí yín bàjẹ́. Dákun, Ṣèyí Mákindé, Akin Àlàbí, gbogbo ẹ̀yin president wa.
Oríyọmí Hamzat.
Tó lè jẹ́ pé èmi gan náà, ìwọ̀nba tí èmi náà bá lágbára, a máa ṣètò fún wọn, but kọ́ má túra wọn láṣìírí, kọ́ má rojọ́ Ọlọ́run káàkiri. Kò ń sọkọ yín lóní kẹ́ bojú náà ọ̀hún. Ọlọ́run ló pàṣẹ. Tó bá mọ̀ pé òfẹ́ tẹ̀ láṣẹ Ọlọ́run mọ́ sí ojú ẹ, Ọlọ́run ló pa láṣẹ. Ọlọ́run sọ̀rọ̀ fún yín pé kẹ́ bojú ẹ̀yin, sọ pé ẹ àwọn bò wá lójú wọn fún yín ló ń jẹ́ o, ebi ń pa yín o. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé ló daṣọ bò yín lójú ni àbọ̀ Ọlọ́run? Ẹ ṣe làákàyè ní ẹ̀yẹ́lẹ́ àtẹ̀yìn tẹ́ ń pariwo ṣìkiri. Ṣèyí Mákindé ló bojú yín? Ṣèjọba ló bojú yín ni àbọ́lọ́hún? Wọ́n fọ̀ sí yín ni? Ṣèbọ́lọ́ ló pa yín láṣẹ? Ẹ ní làákàyè lórí, orí yín dàrú ni. Sórí gbogbo yín dàrú ni. Ẹ̀yin tẹ́ lọ bẹ̀, ẹ̀yin tẹ́ lọ bá làjà kàúlà, ẹ̀yẹ́ lẹ́yà ẹ̀, ṣé orí yín yí ni? Kí ló ṣe yín? Ọlọ́run gbádùn òun wá bá yín pé àìríjà àìrímu, ẹ wá ń rojọ́ Ọlọ́run kiri. Ẹ ní làákàyè lórí ni. Tẹ́ bá wà in need, Ọlọ́run ọba ló máa ń provide. Mi ò sọ pé àwọn àmírù yín Mi ò sọ pé àwọn púpọ̀ nínú àwọn àmírù, àwọn àáfàá wa tó ń jẹ́ àwọn àáfàá wa àgbà míì, bámúbámú làwọn ẹlòmíì yónú wọn, wọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Mi ò jiyàn yẹn, èmi ò jiyàn, ṣùgbọ́n ẹ̀yin gangan ń rojọ́ Ọlọ́run kiri, ẹ̀ ń rojọ́ Ọlọ́run kiri. Ah, ẹ wá ń sunkún kiri, ebi payé o, àwọn ẹlẹ́yà nígbà àfa kí lórúkọ ṣéèkì wa, ṣéèkì wa Ajígini, ìmáàmù Ajígini, tí wọ́n sọ wípé ìmáàmù Ajígini sọ wípé kó lọ sí ọjà ọba kó tó rí ẹlẹ́yà. Ń tọ́ntà láti sọ ni pé kó tó rí ẹlẹ́yà méjì, wọ́n á ti rí ajáde mẹ́ta àbí ajáde 10 tó ń ṣe alábàárù. Tó bá rìn lójú títì, kó tó rí ẹlẹ́hà tó ń tọrọ bárà, wọ́n á ti rí ajáde 10. Ń tó mìnì nìyẹn pé tó bá jẹ́ pé ajáde ló pọ̀ jù, àbí tó bá jẹ́ pé ẹlẹ́hà ló pọ̀ jù, àwọn máa fún wọn 1 million. Èmi gangan lè sọ pé máa fún wọn 2 million. Kí ló dé? Mélòó wá ní kí ló ń porúkọ tẹ́ ń pariwo bẹ́ẹ̀? Wá ń pariwo ṣáfà àfáà jígini wá ń parọ́ ni, sọ parọ́ ni. Ẹ̀yin wá ń parọ́ pé ìyà ń jẹ yín o, ìyà ń jẹ yín o. Ṣé ọkọ yín ló bòyìn lójú àbọ̀ lọ́hùn? Tó bá pẹ́ torí ọkọ yín ni, ẹ sójú yín, kẹ bọ́ tàkẹ́ máa sọ sí kiri, ẹ bọ́ ẹ lọ sí ojú yín. Tó bá pẹ́ ọkọ yín ló pa yín láṣẹ, lọ sójú. Tó bá pẹ́ Ọlọ́run ni, ẹ tẹ̀ láṣẹ Ọlọ́run. Ẹ nílàkàì lórí tẹ bá wà in need, ẹ nígbàgbọ́ sọ́lọ́run ni. Ẹ wá sunkún, ẹ wá ń rojọ́ Ọlọ́run kiri pé ẹ ti bójú, ẹ ti wá dáràn báyìí, ẹgbà yìí o, ẹ̀yẹ lẹ́yà o, aláìnílàkàyà, aláìnítìjú, elébi, ẹ̀yà aláìnítẹ́lọ́rùn yìí, ẹ̀yà dójútẹ̀sìn, ẹ̀yà dójútẹ̀sìn tí gbogbo yín wá bọ́ta, ẹ wá ń sunkún òṣì kiri. Ẹ̀yin òṣì èèyàn. Owó àti fún yín lówó kọ́ ni wàhálà, ṣùgbọ́n òṣì lẹ́ṣẹ̀. Tẹ́ bá rò pé ẹrùn ẹ̀sìn lọ́wọ́, òṣì òṣì ní gbogbo yín ṣe. Mí ìdẹ̀lẹ̀ blame Alájà Kaola. Kí nìdí ni pé ẹ lọ bá ni, tẹ́ ẹ bá lọ bá Alájà Kaola, ò ní gbé yín ta. Ẹ lọ bá Alájà Kaola ni pé ẹ wà in need o, ẹ wà nù sọ̀rọ̀ o. Expectation wo lẹ expect lọ́dọ̀ Alájà? Ṣé Alájà nìkan ló máa gbọ́ gbogbo bùkátà yín? Apariwo yín ta pé ẹgbà wà, àwọn ẹlẹ́yà ń jẹ̀yà o. Alájà wa lè máa wá bú àwọn àfa pé wọn ò tọ́jú wọn. Ìyẹn làwọn máa sọ fún Alájà pé Alájà, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ rò pé àwọn àfa kan ló pa wọ́n láṣẹ kan bojú? Ọlọ́run ló pa wọ́n láṣẹ o, Ọlọ́run ló pa wọ́n láṣẹ. Kò ń ṣàwọn o, kò ń ṣàwọn àfa ló ní kọ́ bojú o. Sọ́nà ló sọ bẹ́ẹ̀ àbí ṣé àwọn àfa ló sọ bẹ́ẹ̀ ni? Àwọn àfa kan ló sọ náà, ṣèbọ́ Ọlọ́run ló sọ. Nítorí Ọlọ́run sọ nìyẹn náà. Ọlọ́run ló ní kọ́ bojú, wọ́n dẹ̀ ń bojú. Ẹ̀hẹ́, tó bá wá, tí wọ́n bá wá náà, àwọn wà in need, ẹ máa ṣe Alájà Kaola, ẹ wá ṣe wá sí mi fún gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ ká máa ràn àwọn ìyàwó wa lọ́wọ́. Kò ń ṣe obìnrin tó bojú nìkan ní irú ìyà yẹn ń jẹ wọ́n pọ̀. Báyìí pé ẹ̀yin ìkọ́ wa sọnù wọn pé ẹ Ṣèyí Mákindé kọ́ bá wa lọ kọ́ bí kan kọ́ wa lẹ́yà síbẹ̀, kọ́ máa fún wa ní nǹkan. Kí ló ń ṣe ẹ́? Ọ̀rọ̀ lápá, ọ̀rọ̀ lẹ́sẹ̀, torí pé ọ̀rọ̀, torí pé wá bojú sí ni kò máa ṣiṣẹ́. Ṣé Ìsìlámù ni ó máa ṣiṣẹ́? Ṣé Ìsìlámù ló sọ bẹ́ẹ̀ kò máa ṣiṣẹ́? Ṣé Ìsìlámù ló sọ bẹ́ẹ̀? Wàá bẹ Ọlọ́run, wàá sọ fọ́kọ ẹ pé Aláàjì, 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 ẹ jẹ́ máa po kókó nínú agboolé, ẹ jẹ́ máa ṣiṣẹ́ kan nínú agboolé, ẹ jẹ́ máa ṣàwọn iṣẹ́ kan báyìí báyìí, ẹ jẹ́ máa ṣiṣẹ́ báyìí, ẹ jẹ́ máa ṣiṣẹ́ báyìí. Mo kàn sọ kókó ni o, máa lè pẹ́ ẹ Saheed Shittu, ó ṣe ní kíyàwó ẹ̀ máa lọ po kókó àti tàfírí kòríkò, kíyàwó ẹ̀ máa kiri tàfírí kiri inú ọjà. Èmi àti bàbá wa kan, nígbà tá a lọ sí Ìbàdàn ní èyí tí mo wáyé, àwa rí ìyá arúgbó kan. Ìyá arúgbó yẹn, màmá yẹn lo hijab. A dẹ̀ rí gbogbo àwọn èèyàn tí wọ́n tó ń tajà, gbogbo wọn sáré kiri, wọ́n sáré wá rọ́ọ̀ṣì wá bá wa. Àwọn security wá lé wọn pé ẹ̀sùn mẹ́yìn kìíní kan. Bàbá yẹn wá sọ pé kí n sọ fún obìnrin tó bojú yẹn, àbí tó nǹkó bójú, ó lo hijab ni, pé obìnrin tó borí yẹn, pé èló owó tó ara mi. Wọ́n ní pé kí n sọ fún ìkan náà àwọn tó gbowó dání bẹ́ẹ̀ pé kí n kó fún wọn ní kó fún obìnrin yẹn lówó.
Obìnrin yẹn ò expect irú owó tó gbà, tó borí yẹn, tó borí, tó ń ta ọjà yẹn. Àbáyé ni kì í sọ fún ìkan náà àwọn security tó gbé owó dání pé kó gbé owó fóbìnrin yẹn. Obìnrin yẹn afúnlọ́ báyìí, ó sá lọ ni, ó sá kúrò láàrin èrò ni. Mo kọ́kọ́ lé ogun àwọn ẹ̀ pé kọ́ máa rí nǹkan tí fẹ́ gbélé lọ́wọ́. Ó sá kúrò láàrin gbogbo wọn ni pé malabalabalabala, ẹ má sọ màmá màmá, ẹ má dúpẹ́, ẹ má lọ. Lánàrí dùn mí kú jàsá án wàhálà ṣùkúrà. Ààrẹ tí ẹ̀sán kankan lọ́wọ́ ẹ̀, àdẹ̀rẹ̀ tí kò dúpẹ́, má lọ, má lọ, má lọ. Àfúnlówó náà, ó sá lọ. Màmá yẹn àní kó máa lọ. Gbogbo àwọn tó kù tó ọ̀ borí, wọ́n wà ń bẹ̀, ṣùgbọ́n a rí pé eléyìí boríborí ni, ó mọ̀fin Ọlọ́run ṣẹ́. Ẹ̀yin ẹ wá ṣẹ́ tí wàá ru Ọlọ́run pin pé ibi tẹ wá wà. Ẹ̀yin ẹlẹ́yà, ẹ ti wá ru Ọlọ́run pin pé ibi tẹ wá wà, Ọlọ́run ò lè wá tó yín ibi tẹ wá wà. Ẹ wá pa ló ta pé gbà wá o, ìyà ń jẹ wá o, wọn tọ́jú wa, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, wọ́n yẹn ṣe ẹ ṣàánú wa tí Ìlọrin ni mo lò yẹn. Ẹ dákun, ẹ ṣàánú wa o, yéé, Alájà Kaola nìkan lọ́lẹ́ gbà wá, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ ẹ gbogbo ẹ̀yin ayé, ẹ ṣàánú wa. Ẹ ń pariwo Ọlọ́run kiri. Sọ́fọ́ọ̀sì ẹ̀ kò bójú, àbọ́lọ́run ló sọ bẹ́ẹ̀? Sọ́pọ̀ ẹ ló ní kò bójú tipátipá. Sọ́fọ́ọ̀sì ẹ̀ òṣì ní sọ́fọ́ọ̀sì yín, ṣe bọ́lọ́run ló pa yín láṣẹ? Àbí irú yánmayànmá wo gan lẹ̀ ń ṣe tẹ́ kí ló ń ṣe yín gan? Sọ́fọ́ọ̀sì yín kẹ́ bójú, ṣe bọ́lọ́run ló pa yín láṣẹ pé kẹ́ bójú? Ẹ má tẹ̀lé àṣẹ Ọlọ́run, pòfin Ọlọ́run tì pátì ṣe pé ò ṣe mọ́. Ta ló fọ́ọ̀sì ẹ? Kò sẹ́ tó fọ́ọ̀sì ẹ náà. Ọlọ́run sọ wípé kò ṣe ókè o, wàá wá bẹ́ẹ̀ lọ́pọ̀ Ọlọ́run ṣe rọrùn fún ẹ. Kí ló máa fi máa ṣe à? Kí ló máa fi máa sọ̀pọ́ọ̀tì n tó máa ṣe? Ẹ̀yin ọkọ tẹ fẹ́ wọn náà, ẹ fún ìyàwó lówó oúnjẹ. Obìnrin ò lè wà kẹ́ má fún lówó oúnjẹ. Ẹ ẹ̀yin ò fẹ́yàwó, ẹ wò kan nu wọn, wọ́n ní ẹ má dá wọn àfa wa lówó, ariwo mọ́síná ni wọ́n máa pa. Òṣì ló ń ṣe. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, orí ẹ̀ ò pé. Ẹlẹ́yà tó sọ̀rọ̀ yẹn, orí ẹ̀ ò pé, orí ẹ̀ dàrú. Ní ariwo mọ́síná náà máa pa, ariwo mọ́síná, aláìnítẹ́lọ́rùn ni ẹ. Tó mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ó tó ra àlùbáríkà fáwọn ọmọ tó bá bí. Òun rojọ́ Ọlọ́run kiri, òun rojọ́ Ọlọ́run kiri. Ẹ wá ń tú àṣírí àwọn ọkọ yín ìta gbangba. Ẹ rò pé gbogbo àwọn yín máa lálùbáríkà fún nǹkan tẹ́ ṣe. Mí ìṣépè fún yín o. Ṣé à ń tọrọ àlùbáríkà fáwọn ọmọ yín? Ẹ ń rojọ́ Ọlọ́run, ẹ tún tú àṣírí ọkọ yín ń ta. Obìnrin tó bá ń tú àṣírí ọkọ ẹ̀, ṣé àwọn ọmọ ẹ̀ máa ń lálùbáríkà? Ẹ̀yin náà lọ gbé wò fúnra yín. Ẹ nílàkàyè, orí yín ti dàrú. Ẹ̀yìn lẹ́yìn àtẹ tú àṣírí, tẹ wá ń tú àṣírí àwọn ọkọ yín ń ta. Ẹ orí yín ti dàrú. Ẹ ní ìlàkàyè ní orí. Ẹ ka àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run ni ẹ ka kí wọ́n láǹfààní ojú tẹ bò. Ẹ wà ànábì Ìsùmọ́ ìlú alayhi salatu wassalam. Ànábì Ìsùmọ́ ìlú, ìyàwó tó kọ́kọ́ fẹ́, bàbá wa ànábì Ibrahim, ó lọ fíṣítì ànábì Ìsùmọ́ ìlú. Nígbà tó ó débẹ̀, mo ṣọ́ọ̀tì sítórì ni o. Ìyàwó wa ń rojọ́ ọkọ, ìyàwó ń rojọ́ ọkọ, ó ń rojọ́ ọkọ fún àlejò tí ó mọ̀ rí. Torí pé tẹ́yìn náà ń ṣe ń sìn, ẹ̀ ń rojọ́ ọkọ yín fún gbogbo ìdí ọwọ́ pé àwọn ọkọ wa ò tọ́jú wa o, àwọn ọkọ wa ò fún wa lóúnjẹ, àwọn ọkọ wa ò fún wa múmu o, ìyà ń jẹ wa o. Ẹ̀ ń rojọ́ ọkọ yín fún ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí. Ìyàwó òṣì lẹ jẹ́. Ẹ̀ mọ̀ bákan tó wà bẹ́ẹ̀ nìyẹn, ẹ̀ kàn ń kà ní ìmí kàkẹ́ ó nu yín o, ó kàkẹ́ wọ́n gbọ́ yé o. Ìyàwó òṣì, ìyàwó jákujáku ló máa ń rojọ́ ọkọ ẹ̀ kiri. Obìnrin játijàti, obìnrin òfò tí ò fẹ́ kọ́ ọmọ tó bí kó lálùbáríkà ló máa ń rojọ́ ọkọ ẹ̀ kiri. Ó bá kí ẹjọ́ múlẹ̀ òrò fún ànábì Ibrahim alayhi salatu wasalam. Ànábì Ibrahim náà wà pé ẹ̀ ọmọ ẹjọ́ ọkọ ẹ̀ rò, òun tó àṣírí ọkọ ẹ̀ ń gbangba fárata. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tọkọ ẹ̀ bá dé, ànábì Ibrahim ò sọ fún bẹ́ẹ̀ o, ìyẹn pé ìyẹn kò lówó. Ànábì Ibrahim wá sọ fún pé tọkọ ẹ̀ bá dé, sọ pé kíní kọ́tìnì ojú ọ̀nà yìí àbí ilẹ̀kùn ojú ọ̀nà yìí ní kó change ẹ̀, torí pé ẹ̀yin obìnrin ní ojú ọ̀nà tí ẹ̀ bá fẹ́ táṣìírí ọkọ bá fẹ́ tú, Tó bá fẹ́ bò, tíyàwó ẹ̀ ò bá ti tú ta, obìnrin gangan ní dọ́ọ̀ táwọn aláburú lè gbà wọlé sọ́dọ̀ yàn. Ẹ̀yin tẹ́ pera yín ní obìnrin, ẹ wá sílẹ̀kùnlẹ̀ fáwọn ọ̀tá kọ́ máa wò sílámù pé ìyà ń jẹ yín o. Ẹ sílẹ̀kùnlẹ̀ fáwọn èèyàn pé ọkọ yín fìyà jẹ yín o. Anábì Ibrahim wá sọ fún ìyàwó ànábì Sùmáìlù pé tọ́kọ ẹ bá dé, sọ fọ́kọ ẹ pé kó chẹ́ǹjì ilẹ̀kùn ojú ọ̀nà àbí kọ́tìnì ojú ọ̀nà. Pàtó sọ bẹ́ẹ̀, ìyàwó dé, àbí ànábì Ibrahim lọ, Ismailu dé, ìyàwó jíṣẹ́. Ah, bàbá yẹn ojú ebi, bàbá yẹn ṣe lójú ojú oní, ah, bàbá mi nìyẹn, kí wọ́n lọ wí? Bàbá yẹn wá sọ pé ah, ní ti ẹ̀mọ́ tí bàbá yẹn wá gan, bàbá yẹn ní ẹ ká change aṣọ ojú ọ̀nà àbí kọ́ ilẹ̀kùn ojú ọ̀nà. Bàbá mi ẹ tó wá jẹ́ bẹ́ẹ̀, bàbá mi náà kì í ṣe obìnrin rere. Out go, wọn ni kò máa lọ. Ìtumọ̀ ènìyàn pọ̀, kì í ṣe obìnrin rere. Ẹ̀yin obìnrin tẹ́yìn náà ń tó àṣírí ọkọ yín kiri, ẹ̀ ń ṣe obìnrin rere. Ọkọ yín ò fún yín lóúnjẹ, kò fún yín mu, ẹ wá ń tó àṣírí ọkọ ẹ̀. Ẹ̀ tún gbọ́tàn ni Anábì Ibrahim alayhi salatu wasalam. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ọba kẹ́ Anábì Ibrahim? Anábì Ibrahim kì í ṣe olóṣì o, kò kì í ṣe olóṣì o. Ọlọ́run ọba kẹ́ Anábì Ibrahim débi pé ó ní ẹrú, ó ní gbogbo àwọn nǹkan oko, ó ní àwọn ẹran, ó ní ràkúnmí, ó ní nǹkan oríṣiríṣi. Ànábì Ibrahim, Ọlọ́run ọba òfowó ròyìn ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tọ́lọ́run ọba kẹ́, tó fún lówó, tó fún lọ́lá ni, but kò sọ Ọlọ́run òròyìn ẹ̀ pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀. Ànábì Ibrahim ó wá mú ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ànábì Ibrahim wá mú wá sí Arom níbi etí Kaaba. Ó mú wá síbi Kaaba, ó wá fi ìyàwó lẹ̀ ń bẹ̀. Ó kúrò nílùú tó ń gbé. Ànábì Ibrahim wá mú ìyàwó ẹ̀ wá síbẹ̀ yẹn. Ìyàwó wá bá Ànábì Ibrahim fara dà á. Ẹ̀dẹ̀ náà bójú ẹ̀yin ò ká gbogbo ìtàn yẹn ní alájà kálá. Irú àwọn ọ̀tàn irú ẹ̀kẹ́ pa fáwọn ẹlẹ́yà tó wá yìí ni pé ah, èyí ń tọ́sírí ọkọ ẹ, èyí kì í tọ́sírí Ọlọ́run. Ẹ bẹ Ọlọ́run ni mẹ́tọ̀dì míì la máa fi bá yín gba owó. Àní tú àṣírí Ọlọ́run, àtún ní tú àṣírí àwọn ọkọ yín. Ànábì Ibrahim ó wá mú ìyá wa Ájára, ó wá mú ìyàwó wá síbẹ̀ yẹn, ó filẹ̀. Bàbá wa Ànábì Ibrahim, bàbá wa padà, ìyá wa wà ń bẹ̀. Gbogbo tí bàbá wa filẹ̀, Ànábì Ibrahim, gbogbo ẹ, gbogbo jíjẹ mímu àtomi, gbogbo ẹ tán. Ànábì wa Ìsùmáìlù ọwọ́ àǹkókó. Ànábì Ìsùmáìlù ń sunkún. Ìyá wa Ájára, ìyá wa sáré lọ sọ́tún, ó sáré lọ sósì, ó sunkún kiri pé ah, báwo ni màá ṣe ní nǹkan tí màá fọmọ yìí o? Ìyá wa sáré lọ sọ́tún, ó sáré lọ sósì, ó sáré lọ sọ́tún, ó sáré lọ sósì. Ìyẹn ní Sàfà àti Mọ́rúwà tá à ń ta bá lọ ṣe úmúra tá a máa ń ṣe dọ̀la. Gbogbo ẹni tó bá lọ ṣe ájì àbúlọ ṣe úmúra tí ò bá tẹ̀lé full step ìyá wa Ájára, onítọ̀hún ò ní ájì, kò dẹ̀ ní úmúra. Kí ló dé tọ́lọ́hún ọba fi fi ìyá wa yẹn ṣe àmì yẹn? Torí pé ojú obìnrin rẹ ni. Ẹ̀yin ò wọ obìnrin rẹ. Ẹ̀yin tẹ pọ́ọ̀tà tẹ tọkọ yín láṣìírí, ẹ̀ sínú obìnrin rẹ, ẹ̀ sínú múmìnì, ẹ kàn bójú ni. Ẹ mọ̀ ẹ̀kọ́ pé kí wọ́n bójú ara. Woman garbage ni gbogbo yín, woman trash, woman rubbish gbogbo yín tẹ bójú yẹn. Woman rubbish ni gbogbo yín, ẹ̀ nílàkàì lórí. Ìyá wa ànábì, ìyá mọ́mí ànábì Ìsùmáìlù, torí pé ó fi ara dá fọ́kọ ọlọ́ni fún tó fún sáré gbogbo eré tó sá sọ́tún, tó sá sósì, tó sá sọ́tún, tó sá sósì. Jùbìrìlù, bàbá kọ́lẹ̀, ẹ bá kọ́lẹ̀ gbogbo bó ṣe sá sọ́tún, sá sósì, tó sáré káàkiri yẹn, bá mi kọ́lẹ̀ fún tó ṣe yẹn. Gbogbo ẹni tó bá ṣe ájì tí ò bá tẹ̀lé full step yẹn kò ní ájì. Gbogbo ẹni tó bá ṣe umura tí ò bá tẹ̀lé full step yẹn kò ní umura. Kí ló ṣẹlẹ̀? Ìgbà tó máa wá padà dé, tó bá padà wá bọ́ mọ́, omi ti ń sun jáde, ìyẹn lomi Zemzem. Ẹ̀yin ò faradà fọ́kọ yín, kẹ́ tiẹ̀ wò ó, kẹ́ faradà fọ́lọ́hún, kẹ́ máa wá sunkún nínú ilé pé wọ́n lọ́hùn, ọkọ mi, ah, ọkọ mi ń wá jíjẹ múmu lọ.
Ẹ ọkọ mi tó wá jíjẹ mímu, Ọlọ́run bá mi bùkún, Ọlọ́run bá mi mú àṣẹ ìwọ Ọlọ́run, mo tẹ̀lé ìwọ Ọlọ́run tí mo fi ń bojú. Ọlọ́run jọ ṣàánú mi nínú ọ̀ndà ẹ̀há yìí. Ọlọ́run jọ má ṣe dá mi láre. Abẹ́ gbàgbé ni ànábì ní ẹ̀yin mú mi ní ẹ̀yin tá bẹ́ẹ̀ bójú àtẹ̀yin tá bójú. Ànábì ní àdúnìyà pé ilé ayé o, ọgbà ẹ̀wọ̀n ní fẹ́yìn mú mi ní wàjánàtìlì káfíìr, àbí kí ló pé? Ó ní ọgbà ẹ̀wọ̀n ní fún, ó ní àlùjọ́nù àwọn kèfèrí ni, ó ní ọgbà ẹ̀wọ̀n ní fún yín. Ẹ̀yin wá ń pariwo pa ìgbà wá o, ẹ wá sí wa lẹ́nu ẹ̀wọ̀n yìí o. Àní ẹ bójú, ẹ ṣí ojú yín. Tó bá pa àwọn ọkọ yín ló pa yín láṣẹ, ẹ lọ sójú. Tó bá pọ́ lọ́hùn ni, ẹ bójú yín. Tẹ́ bá wá yarí, ẹ sójú yín. Tá a fọ́ sí yín. Ọlọ́run sọ̀rọ̀, ẹ nílàkẹ́ lórí, ẹ wá ń pariwo Ọlọ́run káàkiri. Ẹ̀yà aláìní tìjú, tẹ́ bójú. Tẹ́rùn yín kẹ́ bójú. Ṣèbọ́lọ́ ló ní ẹ bójú? Àbọ́lọ́kọ́ ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run pa yín láṣẹ, ẹ̀yin wá ń pariwo káàkiri pé ẹ má jẹ́ aṣọ yín lẹ́nu o, ẹ má jẹ́ ká sọ yín ọkùnrin lẹ́nu o, ẹ má jẹ́ ká lọ sí ojú wa o, ẹ má jẹ́ kí n kékeré tó bá sójú sókè òkè fẹ́ ya ni. Irú yìí, ìwọ tó ń ṣe pẹpẹpẹpẹ, tó ń pariwo pé ẹ má jẹ́ aṣojú o, èèyàn játijàti ni ẹ. Irú yìí, ẹ ń lè gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu, ẹ ń gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu. Ẹ̀yin ìdọ̀tí èèyàn yìí, ẹ̀yin aláìnílàkàyè yìí tó wá fẹ́ lálùbáríkà nù yín, tó fẹ́ jẹ́ kó àwọn ọmọ tó bí lálùbáríkà, ó máa sá sọ́ńdà ọkù ẹ̀ ni. Ẹ̀yin ọkùnrin tó lè sá sọ́ńdà yín náà, ẹ tọ́jú ìyàwó yín, ẹ tọ́jú àwọn ìyàwó yín. Ìwọ̀nba tó bá ní, tọ́jú ìyàwó ẹ. Bó bá ṣe lè wù kó kéré tó, tọ́jú ìyàwó ẹ. Ẹ tọ́jú àwọn ìyàwó yín pẹ̀lú ìwọ̀nba díẹ̀díẹ̀ tó bá lè wù kó máa wá, ẹ máa tọ́jú wọn. Ẹ jẹ́ kó mọ̀ pé yes, ẹlẹ́hà ni wọ́n. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà lọ ọ́zù. Kí ló burú nu káfà lọ gbé márúwá kó máa wà á? Kí ló burú nu káfà máa wa ọ̀kadà kó máa fi fún ìyàwó àtọmọ lówó oúnjẹ? Ẹ kí ló burú mbẹ? Ẹ̀yin ọkùnrin tẹ́ fẹ́ wọn, ẹ̀yin náà wá nǹkan ṣe kẹ́ máa tọ́jú wọn. Ọlọ́run máa ṣe fún gbogbo wa lówó. Kò easy. Ọlọ́run lọ́ba láàánú, Ọlọ́run lọ́ba láàánú. Kọ́lọ́ máa ṣe ṣàánú gbogbo wa, Ọlọ́run máa ṣàdùn gbogbo wa nú. Gbogbo àwọn obìnrin tó lọ bá Alájà Kaola yẹn, èmi ò lè blame Alájà Kaola. Tó bá jẹ́ pé mi ń rí wrong, torí mo wo dáadáa, torí àwọn tó send ẹ̀ sí mi, àwọn ẹlòmíràn, ẹ wá wo tí Kaola tún ṣe, mi ní ṣàbòsí. Alájà Kaola, bọ́n ṣe present ẹ̀, ó wrong díẹ̀ nígbà ẹ wò wọ́n o, but Alájà fẹ́ justify pé àná àwọn ẹlẹ́yà ẹ wá bá mi fẹ́ ẹ̀, torí ẹ̀ làlájà ṣe ń ṣe bẹ́ẹ̀ pé ókè o. Tẹ́ bá ní rọ́ ni, àwọn ẹlẹ́yà ẹ̀ rè. Tẹ́ bá ní rọ́ ni, àwọn ẹlẹ́yà tí mò ń sọ yẹn, àwọn gangan gangan lélẹ̀. But kálájà jọ̀ torí ìtọ́ lọ́hùn ọ̀rọ̀ ẹ̀ àbí àwọn ẹlẹ́yà yìí, wọ́n bójú torí Ọlọ́hun ni. Ó yẹ kẹ́yìn náà dojú wọn kọ Ọlọ́hun ni. Kọ́lọ́ máa ṣe fún yín ṣe, Ọlọ́hun máa ṣe fún wa náà ṣe, Ọlọ́hun má bínú sí wa, Ọlọ́hun má dá wa láàmú. Ìdáwọ́lé gbogbo wa, Ọlọ́run jọ máa ṣe ìjọ yọrí sí dáadáa. Tó bá wá di bóyá lọ́la, alájà sọ kinní kan pé àwọn àáfàá tí mo ti bú, tí mo sọ̀rọ̀ wọn, kí n try bóyá kí n make apology sí wọn, àbí ẹ kí bàbá Mudiru Markaz kọ́ ṣe àdúrà fún mi kó tó di pé wọ́n ṣe kí ni o, kó tó di pé bàbá lọ. Ah ah, ẹ ẹ Ọlọ́run forí jì mí. Ẹ tó bá lọ́la, ẹ àwa topic máa jáde lórí ẹ pé ah, gbogbo àwọn àfáà tí mo ti bú, ah, ṣé mo kàn ń bú wọn ni? Ṣé mo bú wọn ni àbí mi ò bú wọn? Tó bá ní lọ́la la máa tó mọ ohun tó ń ṣẹlẹ̀ láṣẹ Ọlọ́run. Gbogbo ẹni tí bá sọ̀rọ̀ ẹ̀ pátá máa ń gbé proof tán ṣe jáde. Kò síyàn kan tí mo sọ̀rọ̀ ẹ̀ mi ìkọ́ tẹ̀ rẹ̀ déédéé lọ sọ́dọ̀ èèyàn kan kí n sọ̀rọ̀ ẹ̀ kí n bu. Kò possible, kò possible. Ẹ lọ gbé proof, káwọn èèyàn, àwọn ọmọ kéwù wọn gbé proof tí mo sọ pé kò rí bẹ́ẹ̀, kó gbé jáde pé ah, irọ́ ló pa mọ́ bàbá wa. Wàláì tí n bá bẹ bàbá wọn kí n má jèrè pé.
Ntí bàbá wọn sọ yìí ò kò ntí mo sọ pé bàbá wọn sọ, irọ́ ni mo pa. Gbogbo di owó la máa gbé sí, tí gbogbo di owó náà máa bá wa fojú wò pé, ah, ok o, ntí bàbá sọ lélẹ́yìí, ṣé yẹ kí bàbá máa sọ̀rọ̀ eléyìí nú ẹ̀sìn? Advice alájà yẹn a máa gbé wò lọ́la. Àwa request lọ́wọ́ gbogbo àwọn ọmọ kéwú àwọn bàbá bàbá tá a sọ yẹn pé n táwọn bàbá yẹn sọ rèé o, n tó sọ gangan leléyìí tí mo fi ń kobò wọn pé torí pé àwọn bàbá yìí wọ́n fẹ́ sọ àwọn èèyàn dẹlẹ́bọ, wọ́n fẹ́ kó àwọn èèyàn wọná ni mo ṣe ń pariwo pé ah ah, àṣẹ abùnárì làwọn púpọ̀ náà bàbá ìkẹ́ àbáwọn ọmọ wọn táwọn náà wọ́n tó wọ́n ń pèpè síbi táwọn bàbá wọn lọ pé bàbá wọn ti fẹ́ wọná o, ẹ̀yìn èèyàn náà wá tẹ̀lé bàbá wọn, n tó fà á nìyẹn. So tó bá lọ́la à sọ lórí yẹn. Ṣùgbọ́n àwọn ẹlẹ́yà yẹn, èmi ò lè lémi ò ní fún wọn lówó, ṣùgbọ́n tó àwọn opó máa wà nù wọn, àwọn tí ò lọ́kọ máa wà nù wọn, àwọn tí ọkọ ti filẹ̀ sá lọ ó máa wà nù wọn, kò sẹ́ni tó máa tọ́jú mí inú wọn. Tó bá lọ́la tó bá ṣe program, á gba owó jọ, èmi náà dẹ̀ fún wọn lówó lọ́wọ́ tèmi náà, insha Allah, àwa fún wọn tó bá lọ́la, kọ́lọ́ máa ṣe rọrùn. Ṣùgbọ́n obìnrin gidi òun tó àṣírí ọkọ ẹ̀, kò dẹ̀ kí n tó àṣírí Ọlọ́run, torí Ọlọ́run ló pa yín láṣẹ, kò ń ṣe àwọn ọkọ yín. Ọlọ́run ló pa yín láṣẹ, kò kí ń ṣe ànábì, ànábì kan ló sọ bí Ọlọ́run ni. Ẹ so ẹ má tó àṣírí ọkọ yín mọ́ o, torí tọlọ́run. Tẹ bá fẹ́ jóbìnrin gidi, tẹ bá fẹ́ jóbìnrin gidi, obìnrin gidi ó máa ń bu àṣírí ọkọ ẹ̀ ni. Ó wá fẹ́ bu àṣírí ọkọ ẹnì kọ̀ọ̀kan, wàá wá bá àṣírí Ọlọ́run tó gbéṣẹ́ fún yín. Iṣẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe. A sọ pé àbọ̀yé ń pariwo yẹn gbọ́n ní ọ̀ yẹn ń jẹ́ wọlé ayé ìyá yẹn rọ, wọ́n wá public sympathy lórí àbòsí ni, lórí àbòsí ni. Kọlọ́ máa ṣe ìṣíjú ọ̀nà gbogbo. Ẹ má bínú torí Ọlọ́run pé mi ò gbé ojú síta, orí bẹ́ẹ̀dì mo wà, mo ti ń pariwo tí mo ń pa yìí, mo wà lórí bẹ́ẹ̀dì mi ni torí Ọlọ́run. Ọlọ́run máa ṣe ìṣíjú ọ̀nà ẹ̀ wo gbogbo wa, torí mo wo bárajà ṣe wà pẹ̀lú bàbá wa Kọ́lá Olóòtú. Ọlọ́run á bá wa dúpẹ́ fún bàbá wa Kọ́lá Olóòtú. Iṣẹ́ ìṣe wọn Ọlọ́run ò ní jó bàjẹ́, àmọ̀dùnú wọn Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run ò ní jó fọ́. Gbogbo tó ń fẹ́ kọ́lọ́run jọ̀ọ́ kó bá wa ṣe fún bàbá wa Kọ́lá Olóòtú. Èyí tó ń fẹ́ kọ́lọ́run bá wa ṣe fún wọn, èyí tó ń fẹ́ kọ́lọ́run má fi ṣe àdánwò. Àlùbáríkà ọlá àti tóbi Ọlọ́run, ọláàánú Ọlọ́run, iléeṣẹ́ wọn kọ́lọ́run bá wa gbòòrò ẹ̀, iléeṣẹ́ wọn Ọlọ́run má jò jóná. Bàbá wa Kọ́lá Olóòtú àgbàlagbà ni wọ́n, wọ́n dẹ̀ ní làákàyè parí. Bí làákàyè wọn ṣe wà, ó kún nǹkan tí mi ò fi lọ pàdé wọn ní umura, torí mo mọ̀ pé bọ́n ṣe lọ sí umura níjọ́ ní pẹ̀lálájà ní táìmù yẹn, tí n bá lọ bẹ́ẹ̀ tí bọ̀bọ̀ tó ń parọ́ yìí dẹ̀ wà ń bẹ̀, bàbá wa Kọ́lá Olóòtú máa pè mí dandan ni, mi ò dẹ̀ ní kọ̀ láti yọjú sí wọn. Tí bá wá yọjú sí wọn, wọ́n máa dè mí mọ́lẹ̀. Mo wá mọ̀ pọ́ọ̀sì umura mi pé irọ́, èmi náà ní làákàyè lórí. A kì í fìrìn àjò irú àwọn èèyàn báyìí, ó ò ní pàrìn àjò ẹ̀ pọ̀ pẹ̀lú tiwọn, torí pé káyọ̀ bàbá Kọ́lá Olóòtú àtàlájà nìkan náà lọ, mo yìí lè lọ, ṣùgbọ́n onírọ̀ yẹn wà bẹ́ẹ̀, no no no, mi lọ, mi lọ, mi fẹ́ kọ́ pò wá pọ̀ láíláíláíláí, mo fẹ́ dúró mi lọ́tọ̀ ni. Ẹni tó bá ti ń parọ́ jù, mo kórìíra ẹ̀, irú ẹ̀ pọ̀. Kọ́lọ́ máa ṣe ìṣíjú àná wa, Ọlọ́run máa ṣe ṣàánú wa. Bóyá parọ́ sí pa Afálàbíbù náà, Afálàbí irun Afálàbíbù lànà tún láyà lálẹ́ kàṣíbìn, kí bínú Ọlọ́run máa bẹ́ẹ̀ tó bá ń parọ́, ó dẹ̀ ń parọ́ òṣì. Ọlọ́run máa ṣe ṣàánú wa jàre, Ọlọ́run máa ṣe yọ́nú sí gbogbo wa. Tó bá yẹ lọ́la, á pàdé láṣẹ Ọlọ́run. Gbogbo tí gbogbo wa ń tọrọ, kọlọ́njọ́ má ṣe ṣe fún wa, èyí tá a fẹ́ kọlọ́njọ́ kó má fi ṣe àdánwò. Ọ̀làlá àwùlà wàlà quwwata illa billahi ìlàlẹ́ ìlàzí. Kò ní ju báyìí lọ. Ọlọ́mọ ṣe àyọ̀nù sí wa. Subhanaka Allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
So, it's time to get a good functional car.
A vehicle that will give you absolute peace of mind. Look no further. Let me introduce you to Orient Ari plus Any Motors. They deal in all types and models of cars with complete features. Talk of business and professionalism with integrity. They don't sell accident or flood cars. They can help you import any car of your choice to Nigeria on agreed deposit percentage. And here is the interesting part. They offer 6-month warranty on engine and transmission of all cars. Visit Orient Ari plus Any Motors and experience the difference.
Ìdàndẹ́kẹ̀ ò lè ṣe bíi dígí láyé. Iṣẹ́ tá a bá fi rán ni ní ìdùn ṣe dàbí dádàbí àrà lójú aráyé. Ṣẹ́yìn náà ti gbọ́ nípa Orí and Ari plus Any Motor? Ilé-iṣẹ́ ńlá tó mójúlẹ́jà ọkọ̀ ríra ńlẹ̀ yìí tó jẹ́ cháchá láì nífẹ̀ẹ́ kó bọyọ̀. Wọ́n ti kó mi ṣe lókun. Oníranran ọkọ̀ ni wọ́n ń tà pẹ̀lú full option tí nǹkan kan sì ní yingin bẹ́ẹ̀. Wọn kì í ta accident vehicle ní Orí and Ari plus Any Motor. Bẹ́ẹ̀ wọ́n yìí ta èyí tó wọmi débi tí ó wàá máa jẹrà lábẹ́. Oṣù 6 ni wọn ò tẹ́ ìfọkànbalẹ̀ warranty lórí ẹ́ńjìnì àti jíà gbogbo ọkọ̀ tẹ́ bá rà. Àdéhùn àjọsọ tó ń bẹ lórí owó àsánlẹ̀ irúfẹ́ ọkọ̀ tẹ́ bá fẹ́, tí wọ́n sì bá yín gbé wọlé látòkè òkun pẹ̀lú ìwé pípé. Iṣẹ́ wọn yanjú, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe tẹ̀lé nídìí okòwò mọ́tò títà tó jẹ́ tòkó bọ̀ cháchá. Ni wọ́n ṣe gbadé aṣáájú ní Orí and Ari plus Any Motor. Lábẹ́ àkóso Adam Níyìdòsùnmù. Ọ́fíìsì wọn wà ní 104 Funsho Williams Avenue, Costain, Sùúrùlérè nílùú Èkó. Telephone 002 284 1926 àti Canada number wọn +1 416 823 4617. Orí and Ari plus Any Motor. Wọ́n pèrègede láwùjọ akẹgbẹ́ wọn, kò sí rọ́ńbẹ́.
The Chief Executive Officer, Adam Niyidosomo, and the entire team are committed to putting a smile on your face. Orient Ari plus Any Motors, the best among the rest.
Beverage enjoyed around the world. Not only because of its aromatic scents, but also its health benefits and value. If you really want to claim back your beautiful body shape and vigorous healthy life without going through rigorous dieting and overboard exercise, then SAM Slimming Tea is the answer. SAM Slimming Tea is the #1 slimming tea. SAM Slimming Tea. Your healthy way to perfect.
Ti ayé àtijọ́ títí di àsìkò tá a wà yìí ní àṣírí àlàáfíà ara àti ẹ̀mí ọmọ ènìyàn káàkiri àgbáńlá ayé rọ̀ mọ́ ewé àti egbò, tí wọ́n bá àwọn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ ewé àti egbò ti ń lò láti ṣe ọmọ aráyé lóore. Nínú àwọn tí ẹlẹ́dàá fún ní kápá láti lo ewé àti egbò ṣe ọmọ aráyé lóore, tí wọ́n sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwòsàn láti ara ewé àti egbò ní iléeṣẹ́ Health is Wealth Organic and Prophetic Medicine pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Àròyàn Natural Health Care. Health is Wealth Organic and Prophetic Medicine, ilé iṣẹ́ kan gbòógì tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ nínú káfíńwé àtẹ̀gbò ṣèwòsàn lọ́nà tí ò lẹ́bọ̀ọ́nú tó kalẹ̀ sílùú France. Gbogbo àwọn onírúurú àìsàn tó lè wà lágọ̀ọ́ ara ní iléeṣẹ́ Health is Wealth Organic and Prophetic Medicine pẹ̀lú àjọṣepọ̀ Àròyàn Natural Health Care ti pèlò ewé àtegbò tí ó mọ bá àwọn àìsàn yìí wọ̀yá àjà. Black seed oil, ewé àtegbò tá a pòpọ̀ tí ó mọ dáàbò bo ẹ̀dọ̀ àti kíndìnrín, protection of liver and kidney. Bẹ́ẹ̀ náà ló ń regulate blood sugar level, stomach ulcer, ọgbẹ́ inú. Bẹ́ẹ̀ ni ó sì ń dáàbò bo ọkàn láti má jẹ́ kí onírúurú àìsàn wọnú ẹ̀. Recare herbal paste, ìyẹn ló wà fún prostate cancer. Combo Plus, ìyẹn ni herbal paste medicine tó ń ṣiṣẹ́ fún viruses, herpes simplex, hepatitis, flu. Bẹ́ẹ̀ ni ó sì lè ṣèwòsàn fún àpẹẹrẹ COVID-19. Anti-cancer náà ò gbẹ́yìn. Right flusher ló ṣiṣẹ́ fún constipation. Bẹ́ẹ̀ ni ó sì tún fọ ìdọ̀tí inú ara. Ìmúra náà ò gbẹ́yìn. SCV herbal solution la pèlò láti máa improve digestion, lower blood sugar, loss weight, bóyá inú tó tóbi, lower cholesterol, lower blood pressure, breast cancer. Bẹ́ẹ̀ ni yóò tún máa mú ìyípadà ọ̀tun dé bá ọkàn. SCV herbal solution náà tún ṣiṣẹ́ fún stroke, hypertension, excess body weight àti stomach obesity. Bẹ́ẹ̀ náà ló tún ṣiṣẹ́ fún ọlọ́mọbìnrin tó bá ṣe kan oṣù láti máa wá nírọ̀rùn. Camel milk, wàrà ràkúnmí àti omi ràkúnmí náà wà fún ìwòsàn. Roy Martin yẹn ní àgbá àràgbá yamuyamu ìwòsàn tó ń ṣiṣẹ́ fún STD, sexual transmitted disease, yẹn àwọn kòkòrò ìbálòpọ̀ bíi syphilis, gonorrhea àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ló sì ń ṣiṣẹ́ fún urinary tract infection, STI, skin disease, chicken pox, kára máa yún ni, kórí máa yún ni, head lice, skin rashes, itching. Bẹ́ẹ̀ náà ló sì ń ṣiṣẹ́ fún vaginal discharge and itching, pelvic inflammatory disease, PID. Èyíkéyìí ìwòsàn tó bá ń bẹ nínú ara, ìwọ́sà àti kàn sí Health is Right Organic and Prophetic Medicine. Àwọn ló lè bẹ́ẹ̀ ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ìròyìn ayọ̀ rèé fẹ̀yìn ara France wípé a ti mú ewé àti egbò tí ó ṣe onírúurú àìsàn tí ń ṣe yín wá bá yín láti máa wò ó sàn. Bẹ́ẹ̀ ni a sì ń ṣe delivery sí àwọn European countries bíi Italy, Spain àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyíkéyìí state tó bá wà nínú France ní Health is Wealth Organic and Prophetic Medicine yóò dé. Health is Wealth Organic and Prophetic Medicine wà ní Rouen Normandie nílùú France. Ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ Health is Wealth Organic and Prophetic Medicine lẹ́nìí. Kẹ́ ẹ rí ìwòsàn tó pé. Ẹ pè Ajia Sekinat sórí nọ́mbà yìí: +336 523 835 34. Bẹ́ẹ̀ ni ẹ sì lè bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ WhatsApp pẹ̀lú +337 513 9208. Ẹ dẹ̀ tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára at sekinataremu@gmail.com. Health is Wealth Organic and Prophetic Medicine fún ìwòsàn tó pé.
Aleykum jama mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tí mọ̀ pé nínú kátàlẹ̀ tí ò lẹ́jọ́ nú kásì tó ń bá ní kọ́lé sórí ẹ̀ lọ́nà tí ò lòdì sófin àlá. Ọ̀kan gbòógì nílé iṣẹ́ Save Your Soul Garden and Numbers of Reality jẹ́ akí àwọn oníbàárà wa nílẹ̀ yìí àti lókè òkun tó jàǹfààní promo price ní phase one lọ́dún tó kọjá. Ìròyìn ayọ̀ tí mo tún mú wá rèé. Save Your Soul Garden and Numbers of Reality tún ti dé pẹ̀lú ọ̀nà àrà ní phase wa kejì tí ò jìnnà rárá sí phase one estate wa. Ilẹ̀ títà ti bẹ̀rẹ̀ ní phase two báyìí pẹ̀lú àǹfààní promo price. ₦3.5 million ní promo price tí a fi bẹ̀rẹ̀ ní phase two, tí yóò sì padà sí dẹ̀ẹ̀dẹ̀yẹ tí wọ́n ń ta ìrágbègbè yìí tí gbèdéke àsìkò promo yìí bá kọjá. Ẹ̀tún wa gbọ́ o. Mo láyọ̀ láti sọ fún yín pé promo price yìí kò pín sí phase two, pẹ̀lú bí a ṣe fún àwọn oníbàárà wa ní àǹfààní láti ralẹ̀ wa sí phase one pẹ̀lú ₦5 million, léyìí tó ní ó sì padà sí normal price wa ₦7 million tí gbèdéke àsìkò promo yìí bá kọjá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní nọ́mbà 3 Àyígbàmí Street, Ìkẹ́gùn Fólú, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos State, tàbí kẹ́ ẹ pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08127226939 àbí 08035394728. Ẹ dẹ̀ tún lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lókè òkun +447 832 048 589. Save Your Soul Garden and Numbers of Reality. Darapọ̀ mọ́ wa kó o donílẹ̀ kó o donílẹ̀. Tí yìí jẹ́ ohun aládùn tí gbogbo àgbáńlá ayé ń jẹ̀gbádùn, kì í ṣe nítorí òórùn dídùn rẹ̀ nìkan, ṣùgbọ́n fún àǹfààní tó ń ṣe fún ìlera ara wa, fún ìbọ̀sípò ẹ̀yà ara wa pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà tó pé, láì ṣe ìlàkọjá fífi ebi panú tí olóyìnbó ń pè ní dieting àti wàhálà eré ìdárayá tí ó kọjá yìí. SAM Slimming Tea ó ní ìdáhùn rẹ̀. SAM Slimming Tea ní èròjà tó wúlò fún ara tí olóyìnbó ń pè ní catechins, tó sì jẹ́ ọ̀kan gbòógì nínú antioxidants, léyìí tó jẹ́ èròjà tó máa ń dẹ́kun àrùn láti wọlé ságọ́ ara. SAM Slimming Tea ń fọ púpọ̀ ọ̀rá kúrò nínú ara, bẹ́ẹ̀ ló sì ń yọ gbogbo ìdọ̀tí inú ara. Kí nǹkan ọmọbìnrin má dá múṣẹ́múṣẹ́, kí ni mo dé ọmọbìnrin láàmú, kóríkèríkè ara máa re ni, kí múṣẹ́múṣẹ́ ọmọkùnrin náà má dá múṣẹ́múṣẹ́ lọ́wọ́ akọ jẹ̀dí. SAM Slimming Tea lápòpọ̀ láti wọ̀yá àjà pẹ̀lú àwọn àrùn yìí. SAMT làkọ́kọ́ irú ẹ̀ lónírúurú ọjà tẹ́ ẹ bá dé, bẹ́ẹ̀ ló sì wà jákèjádò lórílẹ̀‐èdè yìí àti lókè òkun. Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +447 5.